Bàbá, agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún nínú ayé mi. Èyí tí ẹ pé wọ́n tún ti sọ ìjọba àṣẹ àti ìṣúná agbára rẹ kalẹ̀ ní ọ̀tún láti tún ti ṣe ju tàná àti ìjẹta àti ju àwọn ọjọ́ yòókù lọ, àwọn ọdún yòókù lọ nínú ayé mi lọ́tún, tẹ́ pé ògo tuntun, ire tuntun, àṣeyọrí tuntun ó tún bẹ̀rẹ̀ nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ ọmọ ẹ̀mí mọ́ mẹ́ta fún ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ẹ̀yìn, Olúwa ẹgbà ọpẹ́, Olúwa ẹgbà ẹ̀yìn fún gbogbo agbára àti tóbi yín èyí tẹ̀ fi ṣe àṣepọ̀ tó ga tó lògo jùlọ ayé mi nígbà gbogbo lóore lóore. Ìjọ yẹ pé àìní èyí tún ti bẹ̀rẹ̀ nípa agbára àti àṣẹ yín àìní ọ̀tún nínú ayé mi. Ìjẹ́ pé wọ́n tún ṣe bẹ̀bẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àìní ọ̀dẹ̀ ní àjọ àwọn ọjọ́ yòókù lọ, àìjọ àwọn ọ̀sẹ̀ yòókù lọ, ju àwọn tó ju mo lọ tí mo ti lọ kọjá lọ. Àìjẹ́ pé ó sì mọ̀ tẹ̀síwájú nípa agbára lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé yín láti mọ dára rere tó lògo tó ga jùlọ ẹ̀mí láti mọ ṣe bẹ̀rẹ̀ lọ láti gbogbo agbára tẹ̀fi jọ́nà ògo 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 ìyọ́ láti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtọ̀ ògo ní forúkọ rẹ. Atóbi jù bàbá gba ọpẹ́, olórí ọ̀fẹ́ gba ẹ̀yìn, ológo jùlọ gba ọpẹ́, atóbi jù gba ẹ̀yìn, ògo ní forúkọ rẹ, lẹ́dùn àgbọ̀ ọpẹ́ àti fún gbogbo àrà rere tó fàyè mi dá lọ́jọ́ tó ní tó lógo jù àjòjì náà lọ. Ó ṣí ọba àwọn ọba, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 10, a kà ẹsẹ̀ 1, lẹ́yìn rẹ̀ a bọ̀ sí ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 8 rẹ̀. Matthew orí 10, a kà ẹsẹ̀ 1, lẹ́yìn rẹ̀ a bọ̀ sórí 5 dé 8. Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn. Orúkọ àwọn, sorry, ẹsẹ̀ 5. Àwọn 12 wọ̀nyí ni Jésù rán lọ, ó sì pàṣẹ fún wọn pé, ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí, ẹ má sì ṣe wọ ìlú àwọn ará Samaria, ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Bí ẹ̀yin ti ń lọ, ẹ má wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe dídá àrùn fún àwọn ọlọ́kùnrùn. Ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, ẹ sì jí àwọn òkú dìde, kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Ọ̀fẹ́ ni ẹ̀yin gbà, ọ̀fẹ́ ni kí ẹ fi fúnni. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, agbára tí ayé mi nílò láti mọ bí oyún rere tí mo ní, láti mọ mú ìran rere mi ṣẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lódidi. Agbára tí ayé mi nílò láti mọ bí gbogbo àwọn oyún rere tí mo ní, agbára tí ayé mi nílò láti mọ mú gbogbo rere mi wá sí mú ṣẹ, agbára tí ayé mi nílò láti mọ ṣàṣeyọrí lórí gbogbo oyún rere tí mo ní, lórí gbogbo rere mi tí wá sí mú ṣẹ, agbára tí ayé mi nílò láti mọ jẹ̀gbádùn wọn nínú àlàáfíà, ayọ̀, ìdùnnú àti ẹ̀mí gígùn pẹ̀lú agbára tó tayọ, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi lójijì. Wọ ẹsẹ̀ Bíbélì nínú ẹsẹ̀ àkọ́kọ́, akọ́ wípé kí ni? Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àmọ́ láti mọ lé wọn jáde àti láti ṣe ìwòsàn gbogbo ààrùn. Kí ni Jésù ṣe? Ó fi agbára fún wọn, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12, ó wá rán wọn jáde lọ. Gbọ́, láì gba agbára àti nẹ́ẹ̀mí mímọ́, kò sí ohun tó lè ṣe. O lè máa ṣe kàntàkàntàn, o lè máa rìn káàkiri, o lè máa fẹsẹ̀ gbálẹ̀, o lè máa sọ́fà, ṣùgbọ́n wípé ṣe rere àbí rógòlò àbí ṣàṣeyọrí rere, ah, eléyìí yóò lè díẹ̀ o, yóò lè díẹ̀ o. Tí wàá tún yóò lè díẹ̀ gan, mo tún pọ́n ni o, yóò lè gidi gan bàjẹ́ bàjẹ́. Kí ló fà tí Jésù sọ pé sọ ọ̀yá ẹ lọ lásán kẹ́ lọ́ máa ṣe ìwòsàn, tó fi kọ́kọ́ fún ọ ní agbára náà? Ó tún wọ́n pé láì jẹ́ pé wọ́n bá gbàgbára, kò sí tí wọ́n lè ṣe. Bí wọ́n ṣe lọ yẹn, wọ́n sunkún bọ̀ wálé ni.
Tó bá fi lè rán wọn lọ́ba láì fi agbára fún wọn, wọ́n gbèrè jùjú bọ̀ wálé ni. Kódà àwọn kan bẹ tí wọ́n ní àǹfààní àti wálé tó pé wọ́n kù sọ̀rọ̀ lójú kọ́kọ́ fi agbára fún wọn láti rán wọn lọ. So ìwọ náà àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, a nídìí agbára láti lè gbéra, láti lè mọ ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo ìtọ́kọ̀ wa ti gbinlẹ̀, ìtọ́kọ̀ wa ti pinnu láti ṣe. A nídìí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èyí tó tọ́ àti èyí tó yẹ, láti máa rí gbogbo àwọn oyún rere tẹ́nì kọ̀ọ̀kan wa, láti máa rí wọn bí láì mú wàhálà àti ìnira kankan dání, láti mú gbogbo yìí tí ṣe ìran rere tẹ́nì kọ̀ọ̀kan wá ní, láti mú wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Gbọ́, tí ọba kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kì í ṣe wípé ọmọ bí àwọn oyún rẹ nìkan ní àtàlàfẹ́ láì mú ìnira kan dání, kì í ṣe pé àwọn ọ̀rẹ́ rẹ yóò mú wá sí ìmúṣẹ láì mú ìnira kan dání, kì í ṣe pé ọmọ ṣàṣírí nìkan nínú rẹ, ṣùgbọ́n àní nínú ìfọkànbalẹ̀ àti ọ̀yà àti dídùn pẹ̀lú ìdẹ̀ra ju ìwòye àti fojúsùn rẹ lọ, lọ́mọ ṣàṣeyọrí yẹn ló sì mọ ga, ló sì mọ lékè, bẹ́ẹ̀ ni lọ́sà tó mọ rí wọn lò. Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ mi kò ní dàbí àwọn kan tí wọ́n ti kiri, wọ́n fi gbogbo ara jìyà, wọ́n febi para wọn, wọ́n fi síra wọn, wọ́n fi àwọn ṣẹ̀sín nítorí kíni? Kí ìran tí wọ́n ní kó lè wá sí ìmúṣẹ, ìran sì wá sí ìmúṣẹ yìí pé kí wọ́n ralẹ̀, kí wọ́n kọ́lé. Wọ́n sì ralẹ̀, wọ́n sì kọ́lé, ṣùgbọ́n èyí tó gbẹ̀yìn rẹ̀ wípé àyìn tá a bá ti kọ́ tán, tá a bá ti yọrí rẹ̀, àwọn ọ̀nà yà sí mọ́, àwọn sì kó lọ síbẹ̀, àwọn sì mọ gbé bẹ́ẹ̀. Ìran yẹn lọ́wọ́ kọ̀ wá sí ìmúṣẹ. Èyí fi yọ̀ wọn dákun, ṣùgbọ́n mo fi ń gbé Ọlọ́run ga ni, mo wá fi ń sí ìwọ náà níyè àti èmi náà níyè. Ìyẹn pé Ọlọ́run lò yẹn láti fi sí èmi àti ẹ níyè, láì jẹ́ ká mọ̀ wípé kí ni a lè gbàgbára lóòótọ́ àti lódodo láti gbáre, láti ṣe rere, ṣùgbọ́n láti mọ̀ ní gbádùn rẹ̀ kọ́ mọ́ ṣe ṣe, láti jàǹfààní rẹ̀ kọ́ mọ́ ṣe ṣe. Ìwúrí kí ló wà nínú kíyèsí kí ni kíyàn fi bí para rẹ̀ tí èso ọdún, tí èso oṣù kan, ọ̀sẹ̀ kan, ọdún kan, ọdún 2, ọdún 3? Ìwúrí kí ló wà níbẹ̀ tó tọ́ wá fi pa ẹ̀ ní àmọye ọdún? Kì í sọ̀rọ̀ ọdún 2, ọdún 3, ọdún 4, láàmọye ọdún láti tuwó jọ, láti rẹ̀, láti kọ́lé, tó sọ pé tóun bá ti kọ́ tán, òun sì kó lọ síbẹ̀. Ìtòhun ṣe lájò tó gẹ́ ọwọ́ àrílẹ̀ yẹn kọ́ tán bọ́lá dúró owó tó ná sí i, kò wà náfààní àti lọ sí kíni, àti lọ rí ilé yẹn wípé ibi tó parí sí ni òkú rẹ̀ ni wọ́n gbé lọ síbẹ̀. Wá sọ fún mi, ìwúrí wo níbẹ̀ níbẹ̀? Àwọn ẹni tó ṣe kíni, tó fi gbogbo ara jìyà, tó ní bóun ọba, tóun ọba rí, tóun ọba rí jẹ, tóun ọba rí mu, tóun ọba rà sọ̀wọ̀, tí gbogbo ayé pọ̀n òun lójú, tí wọ́n fi òun ṣe ẹ̀, tí wọ́n fi òun ṣe lẹ́yà, àdìkọ́mọ̀ wọn sá ti yàn kó sá ti yanjú. Tó bá sá gbogbo ayé wípé kí ni kọ́ mọ̀ wọ́n kàwé kó ṣe rere, kó ṣàṣeyọrí, tó bá wá kàwé tó ṣàṣeyọrí tó ṣe rere tán, tó bá táwọn pàtí mọ́ jẹun àwọn ọmọ àti mọ́ jẹun ọmọ, tó bá di wípé àìsàn wá dá gúnlẹ̀ ọ́, ikú gbẹ̀mí rẹ̀ ní àkókò tó jọ ọmọ jiná. Ibi táwọn kan gbé gbàdúrà wípé ọjọ́ mo ní jiná kó gbóná kó jóni lẹ́nu. Láì sí agbára ẹ̀mí mímọ́ àti àṣẹ Ọlọ́run àdó ayé ènìyàn, yóò nira láti mú kí èyí kó fò ènìyàn ru. Agbára Ọlọ́run àti lẹ́yìn mọ́ rẹ̀ pẹ̀lú lè mú kí gbogbo àwọn ibi wọ̀nyí kó fò èèyàn ru. Amen.
Amen.
Lẹ́yìn agbára Ọlọ́run alààyè, kò sóhun mìíràn, kò sí agbára kan àti tó tún lè mú kí gbogbo àwọn ewu ibi wọ̀nyí kó sì kí ni o, kó fò èèyàn ru. Wọ́n mo máa ń fẹ́ mú àkàwé lára àwọn ìránṣẹ́ Ọlọ́run sọmọ kí nìdí? Ìdí ni wípé kí ni ìwọ tó mọ rí ayé wípé kí ni bí ẹ ti pè o ti mọ̀ tán, o ti gbọ́n tán, o lágbára, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, àbí o ní àwọn ènìyàn tó ṣe gbẹ́kẹ̀lé wípé yàtọ̀ sí gbogbo tí ìwọ gangan ní, o tún ní àwọn èèyàn tí wọ́n rọ̀gbà, tí wọ́n rọ̀gbà kí ọ, tí wọ́n tó rọ̀gbà yọ ká jẹ́ pé kí ni àwọn tó níṣẹ́ pé bí tẹ̀ bá tẹ̀ fẹ́ mẹ́hẹ̀, àwọn yẹn wọ́n ṣe kí ni, wọ́n gbárùkù tì ọ́, wọn ò ní jẹ́ kó mẹ́hẹ̀, wọn ò ní jẹ́ kójú kó tì ọ́. Gbọ́ mi, nítorí irú rẹ báyìí lèmi fi mọ́ ṣe kí ni mo fi mọ́ fi àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣàkàwé. Lọ wádìí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà, ìpè yẹn, òróró yẹn kò ṣe fojú di, ó dájú kan fani, wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn pẹ̀lú Ọlọ́run, wọ́n sì ń rìn pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nígbà tí ègún ìdílé ó dìde báyìí, ọmọ pé lórí burúkú ni ègún ìdílé ni Sátánì àtàrí kérékèrè Kò sí ọkàn sọmọdé náà ta bọ́ lọ́rọ̀ wọn. Olórí burúkú ayé àtọ̀rọ̀ ọ̀gbọ́n orúkọ tí a fi kí wọn ni ẹni ìgbèkùn yẹnyẹn ọlẹ́ wọn jì, ẹlòmíì já wálé pátápátá. Odidi ìránṣẹ́ Ọlọ́run àgbáyé ọwọ́ àjẹni tí kò sí kíni táwọn èèyàn tiẹ̀ mọ̀ pé ẹnìkan bẹ tí ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ó agbára kan ní òsì nínú ayé ìránṣẹ́ yẹn tó fi rí bẹ́ẹ̀. Agbára kan ní òsì nínú ayé ìránṣẹ́ yẹn tí wọ́n fi ìránṣẹ́ yẹn mú. Sọ kò yẹ kí ìránṣẹ́ yẹn kó lè wá lábẹ́ àkóso bó ti wù kó rí. Sọ agbára wo ni mo nílò? Agbára wo ló nílò? Tí ṣàgbára Ọlọ́run, kì í ṣàgbára ewé àti egbò, kì í ṣàgbára owó, ọlá, ọrọ̀. No, tó gbogbo àwọn yìí wọn kì í ṣàgbára. Jẹ́ kí n sọ kí nìkan fún ọ, ìtọ́ bá fi lè mú táwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn tí ègún jù tí ọba fi lè rí wọn já, tí Sátánì àti kẹ̀ bá fi lè rí wọn já, ta ni èmi, ta ni ìwọ? Dáhùn, ta ni èmi, ta ni ìwọ? Sọ ọmọ àwọn èèyàn tí ń gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run yẹn pẹ̀lú ìpè rẹ̀, ṣùgbọ́n ègún ìdílé nígbà tó fẹ́ ṣiṣẹ́ rẹ̀, nítorí pé agbára ti borí gbogbo jíjẹ́ ègún ìdílé kò sí, ègún ìdílé rí jábọ́. Àwọn tí ó tẹ̀ rí jábọ́ ó tẹ̀ ní mọ́sàn, àwọn kan ọ̀pá wọn pátápátá nítorí pé tí mọ̀ pé kí ni tó ń bá rí wọn jábọ́, àwọn yẹn wọ́n tún padà lọ tún àdúrà gbà, wọ́n tún gorí òkè lọ láti lọ wádìí kí ni ṣẹlẹ̀. Wọ́n ti rí ìdí tí ṣe tó pé Ọlọ́run ló pè wọ́n lọ yàn wọn. Wọ́n á tún ṣe kí ni, wọ́n tún wá túnra wọ́n tún wá jàjà yẹn. Ìjà tí wọ́n bá sì fi lè jà báyìí, mo múra ju àti wá lọ, nítorí pé kí ni gbogbo tí ń ṣe ogun ègún tẹ́tà kiri yẹn wọ́n rògo. Kí ni táwọn náà wá sí ọkọ̀ àkókò tí wọ́n bá ráyè wọlé sábà yìí, wọ́n lò pàtàn yẹnyẹn ni. Ìdí tó fi jẹ́ pé kí ni máa dóde kí àní àwọn ègún èpè àti májèmọ́ ogun ẹ̀jẹ̀ àti ọ̀tá kí wọ́n kọ́kọ́ lé ọ́n dìnnà kó ló pé ó béèrè fún agbára. Nítorí pé tí wọ́n bá ti mọ̀ wípé kí ni táwọn bá rí ọbọ̀, ó tún lọ túnra mú wá. Àgbò tó rí tó fi tàdí mẹ́yìn ní gẹ́gẹ́ bí àwọn Yorùbá sí mọ́ sọ, agbára ló tún lọ mú wá lọ́rọ̀ rẹ̀. Ọ̀nà bí wọ́n ṣe gbẹ̀mí rẹ̀ pátápátá ni wọ́n wà. Tó jẹ́ pé kí ni agbára wo ló nílò, agbára wo ló nílò láti mọ mú gbogbo rẹ̀ wá sí mi ṣe. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lódìdí láti lè jẹ́ ní tẹ́lẹ̀ kí lè jábọ́. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lódìdí. Gbogbo àwọn tó wò wípé wọ́n yọ káàkiri gbogbo tó níyẹn kọ̀nà ègún èpè májèmú rẹ̀ ogun ẹ̀jẹ̀ Sátánà tàbí kiri kẹ́ àní ní ìṣẹ́jú kan láti kọlu gbogbo ẹ̀ṣọ́, láti gbàgbé ìdànù kó lọ́wọ́ rẹ̀. Òrírí tọ́ba rere ọ̀gbọ́rí. Àmọ́ àwọn èèyàn tẹ́ pé sọ kò sí tí wọn ni wọ́n tún wá ní àwọn èèyàn tó tún rọ̀gbà yí wọn ká. Tọ́ba tẹ̀ fẹ́ rí àṣírí yẹn dáadáa, lọ wo gbogbo àwọn tí wọ́n jẹ́ ààrẹ orílẹ̀-èdè tí wọ́n sọ pé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, kò sí kan tọ́jọ́ pé àwọn ò lè tí mọ́ láti gbọ́ kankan, nítorí pé kíni wọ́n ní owó, wọ́n ní agbára, wọ́n ní ọ̀rọ̀, wọ́n ní ohun gbogbo, wọ́n sì tún ní àwọn ọmọ ogun tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹ̀yin tẹ́jọ́ lóṣèlú, ẹ̀mí ọ̀pẹ́ ẹ̀mí ọmọ nípa òṣèlú, ṣùgbọ́n ibo ni ọ̀pọ̀lọpọ̀ wà lónìí pẹ̀lú gbogbo owó tí wọ́n ní, pẹ̀lú gbogbo agbára tí wọ́n ní, pẹ̀lú gbogbo ààbò tó dájú nípò tó wù tí wọ́n ní, pẹ̀lú gbogbo àwọn sọ́jà tí àwọn gangan fúnra wọn tí wọ́n ní fún àwọn, kìí ṣe fún tìlú, fún táwọn gangan, táwọn gangan ní fúnra wọn. Tẹ́ pé àwọn sọ́jà yẹn, àwọn tí mò ń gbọ́ nípa àwọn sọ́jà ni pé kí ni wọ́n tún lágbára, wọ́n tún burú ju àwọn sọ́jà torílẹ̀-èdè gangan lọ, tó jẹ́ sọ́jà tẹniyẹn gangan fúnra rẹ̀. Wọ́n ní irinṣẹ́ ju àwọn sọ́jà orílẹ̀-èdè gangan lọ. Yẹ pé àwọn sọ́jà rẹ̀ nìkan tí wọ́n bá fẹ́ bá orílẹ̀-èdè mìíràn jà bí orílẹ̀-èdè mẹ́ta, mẹ́rin, mẹ́wàá, wọ́n ti tó, wọ́n sì pa gbogbo àwọn orílẹ̀-èdè mẹ́ta yẹn run. Ṣùgbọ́n àwọn yẹn kọ́, ikú ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ kú. Gbogbo àwọn tó bá rí ìgbà yìí tí wọ́n rògbà yẹn kọ́, ibo ni wọ́n wà? Wọn kò lè gbà. Kó lè bá mọ̀ wípé kíni lẹ́yìn agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ, kò sí ohunkóhun kan tó lè mú ọ borí gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú rẹ, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá gbogbo. Gbogbo oyún rere tó bí tó yún yẹn, ò lè rí wọn bí láìsí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Gbogbo rere tó ní yẹn, gbọ́ mi, tèpè kọ́, kò lè wá sí ìmúṣẹ láìsí nẹ́ẹ̀mí àtàgbọ̀rọ̀ Ọlọ́run alààyè. Àti èmi ni o, àti ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wò mí, àti àwọn tá wà níbẹ̀ ni o, láti mú kí ìran rẹ nìkọ̀kọ̀ wa kó wá sí ìmúṣẹ, láti mú kí oyún rẹ tẹ́nìkọ̀kọ̀ wa ní kó di bíbí, láti mú kí oyún rẹ tẹ́nìkọ̀kọ̀ wa ní Láti ẹ̀ tí ó jẹ́ kó wá ní lọ́kàn àbí tá ń gbògbẹ́ fún láti ní kí gbogbo ẹ̀ kó lè rí bó ṣe kó rí, kí láti mú kí àjẹni tó ń ṣàṣeyọrí tó lógo lò bó jáde bó ṣe yẹ. A nídìí agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run nínú ayé wa. Kò wá tán síbẹ̀. Lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó fún àwọn ọmọ ìlú agbára, kí ló tún sọ fún wọn? Ó tún sọ ibi tó yẹ kí wọ́n rí sí àti ibi tó yẹ kí wọ́n rí sí. Ó ní kí wọ́n mọ wo àwọn alárùn, àwọn alárùn ẹ̀gbà sàn, onírúurú àrùn ọkà gbogbo ẹ̀, kí wọ́n mọ lé àwọn ẹ̀mí èṣù jáde. Láì sí agbára Ọlọ́run alààyè àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé rẹ̀, o lè mọ ìgbésẹ̀ tó gbé láti gba ẹ̀tọ́ rẹ padà, láti débi tó ògo rẹ wà. Ibo ló yẹ kí n dúró sí? Ibo ló yẹ kí n jókòó sí? Ìgbésẹ̀ ló yẹ kí n gbé? Àkókò wo ni màá gbé ìgbésẹ̀ yẹn? Nípa agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ló ti lè mọ eléyìí o. Kí ni ètò Ọlọ́run fún ayé mi, fún ayé rẹ? Nípa agbára àti ní ẹ̀mí mímọ́ ló ti lè mọ̀. Tọ́lọ́ bá sọ fún ọ wípé wá mọ́ ń dáwọ́lé nǹkan yìí, láì sí agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ, ò lè gbọ́. Tó bá tiẹ̀ gbọ́ gan, ò ní gbà. Ìjọ ẹ̀kọ́ dáwọ́lé, ó padà dáwọ́lé, ìjọ sì mú àbùkù dání. Ìlú kọ́ bọ́ pọ̀lọpọ̀ tó yẹ pé kí ni wọ́n lówó lọ́wọ́, wọ́n ń ṣòwò, àbí wọ́n ní wọ́n dásẹ́lẹ̀, àbí iléeṣẹ́ yẹn sì ń ṣe èso rere. Ṣùgbọ́n nígbà tó dákòókò kan, owó yẹn ń pọ̀ dé pé wọ́n náà tó fẹ́ gbòòrò sí jù bẹ́ẹ̀ lọ. Wọn ò béèrè fún agbára àti ní ẹ̀mí Ọlọ́run àti darí àti darí àti tọ́ni Ọlọ́run alààyè. Wọ́n kàn tó rò pé business kan ní ti ń jáwó, táwọn yẹn sì tí wọ́n sì rí pé àwọn jáde bẹ̀ gidi gan, wọ́n sì mú owó ọ̀rọ̀rọ̀ àfi tó à wọ́n lè kówó sí. Lóòótọ́ business yẹn jáwó, ṣùgbọ́n ṣé ètò Ọlọ́run ní pé kí ni kí wọ́n kó owó síbẹ̀ pé yọ̀yọ̀ fún wọn, wọn kò sí kan tọ́kàn wọn. Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ bẹ́ẹ̀ àti tó nǹkan ti ní tẹ̀lé o àti tó ṣẹ̀tú bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ṣe kí ni o fíà ọ̀parun. Ìtọ́sọ̀ ọ̀pọ̀lọpọ̀ di ẹ̀gún lẹ́nu ẹlòmíì kì í ṣe pé ọ̀nàwó náà kúrò àkókò ó fowó ṣèṣe kú ṣe. Kì í sì sọ̀rọ̀ náà, àwọn ẹ̀mí búburú yẹn, ègún èpè àti májẹ̀mú ìran yẹn àti ogun ẹ̀jẹ̀ àti àwọn nǹkan ní Sátánì àtàrí kiri yẹn, àwọn ni wọ́n tì ní tìkùtì. Ṣùgbọ́n nígbà tó náà gbàgbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè láti lè mọ̀ sọ́tọ̀ àbí kò tọ́, sọ́yẹ àbí kò yẹ láti tọrùn bọ̀ àbí láti dá sí i. Sọ táwọn ọmọ ẹ̀yìn tí Jésù bá sọ fún wọn wípé kí ni ibi ni ẹ yà sí, ibi ni ẹ mọ́ yà sí, àwọn oníbàyìí ni ẹ bá ṣe, àwọn náà ni ẹ mọ́ bá ni ẹ mọ́ lọ sọ́dọ̀ wọn, àwọn bá kàn mọ́ lọ káàkiri ni. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n bá sì lọ yẹn tí kò yẹ kí wọ́n lọ yẹn, o àgbà tí Jésù fún wọn kò ní lè ṣe nǹkan kan níbẹ̀ o, wọ́n jí àbọ̀ bẹ̀ ni o, wọ́n tẹ̀bọ̀ ni o, ẹni tí ó kù síbẹ̀ gan ṣe kí ni yóò kù síbẹ̀. Yẹn pé kì í ṣe gbogbo nǹkan ní ó tún padà wá jábọ̀. Ṣùgbọ́n tó bá gba agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé rẹ lójijì, gẹ́gẹ́ bó ti àti bó ṣe yẹ, èyí tí ayé rẹ nílò, èyí tí ayé mi nílò, tó ọmọ ṣàṣojú náà lọ sínú títẹ̀ lómi wípé àní tí lágbájá náà ni mo fẹ́ ní. Gbọ́ mi, ibi tó bá yẹ kó wà, ọmọ ó sì lọ síbẹ̀ láì mú ìnira kankan dání. Ohun tó bá yẹ kó o ṣe, ọmọ ó sì lè ṣe, nítorí pé kí ni Ọlọ́run fúnra ara rẹ̀ ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, yóò mọ tọ́ ọ sọ́nà, yóò mọ kọ́ ọ gbọ́ ni, ó lè ní yóò kọ́ ní ọ̀nà tí ìwọ yóò rìn, èmi ó fẹsẹ̀ rẹ lé ọ̀nà tí ìwọ yóò mọ tọ̀, èmi ó tàn ìmọ́lẹ̀ mi sípa ọ̀nà rẹ. Ó ní ọwọ́ ọ̀tún mi lèmi ò fi jì ọ́ mú mọ́ láì sí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Nígbà tọ́lọ́run bá di ọwọ́ rẹ mú tó ní kọ̀ ká ló tọ́ mọ̀ sọ ní pé ọ̀lọ́. Yọ tàn mọ́lẹ̀ sí ọ̀nà rẹ kó fi lè kọ́ má bàa kó sínú kòtò, ṣùgbọ́n ibi tó tàn mọ́lẹ̀ sí ọ sọ pé kí ni ibẹ̀ kò wọ́ òórí bẹ̀. Yóò mú ẹsẹ̀ sọ pé ọyá ẹsẹ̀ ibi tó yẹ ibi ojú ọ̀nà tó yẹ kó rìn ni, yóò mú ẹsẹ̀ lọ síbẹ̀ kọ́ mọ́ rìn, ṣùgbọ́n kí ni tó ṣe ọ́ tàkú, ọ sọ pé ojú ọ̀nà yẹn kì í sọ́jọ́ náà tiẹ̀ nù, ojú ọ̀nà tó wù sí kí ni tó wù ọ́ ni. Ìwọ kọ́ ogun ègún èpè àti májẹ̀mú ọ̀rọ̀ ni. Jọba sí agbára àti ní ẹ̀mí mọ́ Ọlọ́run ayé rẹ wo ago alágo lọ́mọ wò sáré lójoojúmọ́, èyí tí kò ní àǹfààní kankan tí ó ṣe fún ọ. Ìkanra lọ́mọ ní lójoojúmọ́, èyí tí kò lè mú ìlọsíwájú tẹ̀síwájú rere bá ọ. Ìtògbé yàrá kìí sara nǹkan tọ́lọ̀ ń bè lọ́wọ́ rẹ nìyẹn. Ṣùgbọ́n tó bá kún fún agbára àti ní ìmọ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe fi agbára fún àwọn ọmọ ẹ̀yìn tó sì darí wọn, tí wọ́n sì gba ìdarí Ọlọ́run àti gbogbo tó sì ṣe gẹ́gẹ́ bí bó ṣe ní kó ṣe, bó ṣe ní káwọn ṣe. Kí ni tí wọ́n bá bọ̀ bẹ̀? Wọ́n ń lọ lóòótọ́ àti lódodo. Àwọn aláìsàn onírúurú gba ìmúláradá, àwọn òkú jí dìde, wọ́n kéde ìrere ìjọba ọ̀run yẹn.
Lótìtọ́ wọ́n sì rí ké gbogbo wọn lọ láyọ̀, wọ́n sì bọ̀ láyọ̀. Wọn ò mú kankan dání o, ṣùgbọ́n ebi ò pa wọn, ìyà ò jẹ wọn, wọn ò ṣaláì ní ohunkóhun kan. Gbogbo tó yẹ wọ́n nílò ló tẹ̀ wọ́n lọ́wọ́. Nítorí pé kíni? Jésù ti fi agbára fún wọn. Ìyẹn agbára tí wọ́n nílò. Ibi tí ó yẹ kí wọ́n dé, wọn ò dé bẹ́ẹ̀. Ibi tí ó yẹ kí wọ́n yà sí, wọn ò yà síbẹ̀. So àwọn ibi tí ó yẹ kí wọ́n dé, gbogbo ẹ̀ ni wọ́n ṣe kíni o, gbogbo ẹ̀ ni wọ́n dé. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ ló lè mú kí wọn náà àti èmi ẹ àti èmi náà kí lè mọ̀ wà níbi tó bá yẹ kí n wà, kí sì lè mọ̀ lọ síbi tó yẹ kí n yọ, kí sì lè mọ̀ jìnnà síbi tó yẹ kí n jìnnà sí, kí sì lè mọ̀ gbégbèsè bó yẹ kí n gbégbèsè, kí sì lè mọ̀ ṣe gbogbo bó yẹ kí n ṣe. Ìjọba àkókò ẹ pé kí ni gbogbo ìdáwọ́lé mi kọ́ mọ yọ sí rere, gbogbo àwọn ẹ̀mí àìmọ́, àwọn ẹ̀mí búburú, àwọn èdè, àwọn ìgbèkùn gbogbo kọjá dànù, ègún, èpè, májẹ̀mú rẹ, ogun ẹ̀jẹ̀, gbogbo wọn wọ́n àjẹ́ lágbára lórí ayé mi gẹ́gẹ́ bí àwọn ẹ̀mí èṣù, àìsàn àtẹ̀mí búburú ní àrékérekè wọ́n ti dá lágbára níwájú àwọn ọmọ ẹ̀yìn nígbà tí Jésù fi agbára àti àṣẹ fún wọn láti lọ, tí wọ́n sì gbọ́ràn gẹ́gẹ́ bí Jésù ṣe sọ. Tí wọ́n náà bá gba agbára àti ẹ̀mí àtàṣe ọ̀nà tó bá gbọ́ràn, ó rí wípé kí ni láti àkókò yìí lọ, kí ni jẹ́ ìdè, kí ni jẹ́ ìgbèkùn, kí ni jẹ́ ègún, èpè àti májẹ̀mú ràn, ogun ẹ̀jẹ̀, gbogbo wọn sórí burúkú ni wọ́n ṣègbè tán pátápátá fúnra ó ní tí ilé wọn kí wọ́n tó lé, kí wọ́n tó sá fúnra ra wọn, nítorí pé kí ni wọ́n ti rí ọ pé wọ́n gọ́gọ́ fúnra rẹ̀ ó ti di nǹkan mi. Báwọn bá dúró pẹ́, tí wọ́n bá ń ronú jù títí wọ́n bá wọn nìyẹn. Sátánì kò mọ̀ rí ọ, yóò mọ̀ wọ́ lọ́ọ̀kan ní bó jẹ́ pé yóò mọ̀ padà lẹ́kọ̀ọ́ kan láti mọ̀ wípé bóyá tóun bá dúnkokò mọ́ wàá ṣe kíni. Ṣùgbọ́n nígbà tá agbára ẹ̀mí bá ti jó nínú ayé rẹ̀ tó sinmi láti mọ̀ béèrè fún agbára ní àkọ́tún gbọ́, kò sí ẹ̀mí kàtàgbára àtijọba kan tó lè dán dúró mọ́. Tó gba agbára Ọlọ́run, kò sí ohun tẹ́nìkan lè fojú di. Ní orúkọ tí Jésù Kristi ni mo gbà ládùúrà, àti ẹ̀yin àti èmi látàkókò yìí lọ, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, agbára Ọlọ́run alààyè àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ayé ẹnìkọ̀ọ̀kan wa nílò láti mọ orógo wa lò, láti mọ ṣe rere, láti mọ bí àwọn oyún rere wa, láti mọ gbogbo rere wa sí ìmúṣẹ, láti mọ lékè sá. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé wa kì yóò so ohun kan tí lè mú wa wálẹ̀. Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tí gbọ́ ara tóbi jẹ́ Ọlọ́run, ní orúkọ Jésù, ó yọ̀ǹda rẹ̀ fún ká, ó yọ̀ǹda tí kálukú fún lójijì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìfẹ́ rẹ̀ kankan lórí ìjókòó. Ẹ tó bá wà lórí ìjókòó, ìfọ́tí gidi kẹ́nìkejì rẹ̀ kó fún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti ìmọ̀ dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé kí ni àṣẹ rẹ àti agbára ọ̀rọ̀ rẹ ìwọ ti rán sínú ayé mi, bẹ́ẹ̀ ni èmi ó sì kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ láti mọ bí àwọn oyún rere mi, àyìn láti mọ mú owó rẹ wá sí mi ṣe ètí ẹgbẹ́ gbogbo ẹ̀ nínú ayọ̀ àtàfàjẹ́ mi gbogbo, èmi ó sì mọ jàǹfààní wọn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àjùlọ mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, èyí fún agbára rẹ, èyí fún àṣẹ àti ọ̀rọ̀ rẹ dẹ, àyè tí wọ́n tún ti sọ sínú ayé mi, àyè tí wọ́n ti fi di rẹ̀ mọ́ ayé mi, ìjẹ́ pé àyè láti mú mi pọ̀ ní agbára àti tóbi àti ẹ̀mí mímọ́ rẹ, ìjẹ́ pé àyè gbogbo àwọn oyún rere mi, àyè wọ́n bẹ̀rẹ̀ sí di bí fún nípa agbára àti àṣẹ rẹ sẹ́, gbogbo rere mi, àyè bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi nípa agbára àti àṣẹ rẹ, àyè nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra, àti gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, mo mọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́ àti èmi. Atóbijù, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti èmi. Olúwọ̀fẹ́, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti èmi. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni fún orúkọ yín, gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run. Nítorí pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, ò tún fi mí sílẹ̀ ní èmi nìkan mọ́. Ànígbà gbogbo ló tún mọ mú mi pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, àní láti mọ bí àwọn oyún rere mi, láti mọ mú gbogbo rere má sì mú ṣẹ. Ìjẹ́ pé nínú ayọ̀ àtàfà àti ẹ̀mí gígùn lèmi ó sì mọ lò wọ́n, ìtí kì yóò sí agbára àti ẹ̀mí búburú kan èyí tí ó lè takò mi àbí tó níwájú mi láti mọ ṣẹ́ ìlọ́nà àbí ìnira fún mi mọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ bàbá, mo yìn ọmọ, mo yìn ẹ̀mí mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta ló kọ̀ ya gba ọpẹ́ àti ìyìn. Èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ dẹ̀. Àyè tí wọ́n tún ti gbé sínú ayé mi, àyè láti sọ mi dára agbára agbára nínú rẹ, láti sọ mi dára tóbi yọ nínú rẹ, àyè láti mọ mú kí àyè kémi kí mọ bí àwọn oyún rere tí mo ní gbogbo láyọ̀ àtàlàfíà, láti mọ mú kí gbogbo àwọn rere bí àìkọ́ wá sí mi sọ fún mi láyọ̀ àtàlàfíà, àní púpọ̀ nítayọ àti ṣe rere nínú ògo láti ojoojúmọ́. Ìjẹ́ pé àní kì yóò tún sí àjọba ìjọba àti agbára àti ẹ̀mí kan èyí tó tún lè ṣe ìjọba àbí àtakò àbí ìnira fún mi mọ́. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ẹ̀mí máa yà gba ọpẹ́ àti èmi. Ìjọ pé nínú ayọ̀ àtàlàfíà àti ẹ̀mí wà àti ìtura àti ìdẹ̀ra, àìlè mi ó sì mọ jàǹfààní wọn ní gbogbo ojú ayé mi sẹ, àní pẹ̀lú ẹ̀mí gígùn pẹ̀lú agbára rẹ. Ìjẹ́ pé àní kì yóò sún ìdí àti ọ̀nà àbí àtakò fún mi mọ́. Ọmọ ṣé Ọlọ́run ayé rẹ, mo ṣe ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ní forúkọ rẹ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ ni mo dá gbogbo ògo padà fún. Fún àṣepẹ́ tó ga tó lógo jùlọ èyí tí wọ́n tún ṣe ní ayé mi nípa fífi àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ sọ mi dalágbára nínú rẹ, láti mọ ohun rù àti láti mọ bí lẹ́yìn àtàfà gbogbo tí ń ṣe oyún rere mi, láti mọ gbogbo rere wá sí ìmúṣẹ, pàápàá jùlọ láti mọ sọ mi dẹni tí gbogbo ẹ̀mí búburú, ẹ̀mí òkùnkùn, Sátánì àti ẹ̀rẹ̀kẹ̀ àní wọ́n sá kúrò níwájú rẹ̀, wọ́n sì gbà tẹríba níwájú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣé, ní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ̀ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Ayérayé bàbá, àní fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n tún fìdí rẹ̀ múlẹ̀ ní ayé rẹ̀, àyè láti sọ mi di agbára ńlá nínú rẹ̀, èyí tí wọ́n pé àìní gbà gbogbo rẹ̀ tó gbogbo ọ̀nà mi sẹ́, àìní gbogbo oyún rẹ̀ mi, àìní àtàfẹ́ ojú bíbí fún mi sẹ́, àìní gbogbo rẹ̀ bí àtàfẹ́ àìní ojú mi wá sí mi ṣiṣẹ́, àìní tí tayọ nínú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó tóbi wọn, àìní bẹ̀rẹ̀ sí tayọ ṣẹ, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sí pé nípa agbára àti àṣẹ rẹ̀, ògo àyè ó sì bẹ̀ jẹ́ tiẹ̀ sẹ́, àìní gbogbo tí sàwọ̀ ẹ̀mí àmọ́ búburú, gbogbo ẹ̀mí ègún èpè májẹ̀mú májẹ̀mú rẹ̀ gbogbo ẹ̀jẹ̀ gbọ́ pátá, àìgbà ìtẹríba, àìgbà ìtẹ̀bọ́lẹ̀, àìníwájú bí gbogbo àìní sì jẹ́ ẹ̀rí àtàtà, àìní gbogbo ẹ̀bẹ̀ sí wọn sábọ̀ bẹ̀rẹ̀ sí ibi sáyọ àti ìgbà tí wọ́n sì ti wọ́n dá ògo ní forúkọ rẹ bàbá. Àìní ọbẹ̀ ìmọ̀ àmọ́ sọ wípé ṣe àyè mẹ́ta kan mọ̀ sọ wípé ṣe látọ́bí ọmọ sọ wípé ṣe olúwàfẹ́ mọ̀ sọ wípé ṣe èmi àtọ́gbọ́n sọ wípé ṣe ìyá àdúgbò àti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Olúwa fún àṣẹ àtagbára rẹ tó ti mú kí etí mi kó gbọ́, tó ti sọ mí di àpáta àti agbára ńlá nínú rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó mọ gbòòrò sí ni, èmi ó mọ gbilẹ̀ sí ni, èmi ó tún mọ ní gbogbo sí ni, èsì mọ lékè sá, ìtumọ̀ tayọ sá ni orí èmi ó sì mọ jẹ́ ní gbogbo ọjọ́ ayé mi nínú ògo, nínú ọlá, nínú oríire gbogbo ṣíṣe, nínú àṣírí oríire pátápátá. Ìjẹ́ pé kò tún sí ohunkóhun kan tí yóò mú mi wálẹ̀ mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, àní gbogbo òyìn mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ èyí tó tuntun mọ́ mi gbọ́ ní òwúrọ̀ yìí, àyè nípa agbára àti àṣẹ rẹ, ìjẹ́ pé àyè tó sọ mí di alágbára nínú rẹ, àyè pé nínú rẹ àyè júdà ti wá lọ, àyè mo tó bẹ̀ sí gbòòrò sí, àmọ́ bẹ̀ sí gbilẹ̀ sí, àmọ́ bẹ̀ sí tayọ, àyè mo bẹ̀ sí lékè, àyè mo bẹ̀ sí ní jẹ́ aláṣẹ àtọ́ga tó lògo jò àti wá lọ, àyè jẹ́ pé ní gbogbo ọ̀nà àyè orí àyè tó mọ̀ jẹ́ àti wá lọ, àyè kì yóò sọ ohunkóhun kan àti tó lè mú wálẹ̀ mọ́, àti tó lè jẹ́ àbọ̀ wá. Olúwa, ògo ní forúkọ rẹ. Ayé àmọ́ sọ wípé ṣó, ayábà mọ́ sọ wípé ṣó, àtúbọ̀ mọ́ sọ wípé ṣe ẹ̀mí àwọn àgbà ọpẹ́, Olúwa gbà yìí, Olúwa gbà ọpẹ́, Olúwa gbà yìí, Olúwa gbà ọpẹ́, Olúwa gbà yìí, ògo, ògo, ògo ní forúkọ rẹ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ, èmi ò rí, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àwáwí kí ni mo ní tí mo fẹ́ ṣe níwájú rẹ, Ọlọ́run, èmi kò rí. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àwáwí kí ni mo ní tí mo fẹ́ ṣe níwájú rẹ kò mọ̀ ṣe. Ohun kan tí mo ní sọ náà ni wípé bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Nítorí pé ìwọ àìníwọ nìkan ṣoṣo lọ́ba tó di ìdáríjì ọ̀dọ̀ àyíká ìmọ̀ bẹ̀rù rẹ̀. Bójú wọ̀ láti orí tèmi bàbá, ṣíjú àánú rẹ̀ wò mí, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ṣíjú àánú rẹ̀ bàbá, dárí gbogbo orúkọ yá jì mí. Àní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàdé mi ní bàbá Ọlọ́run mi mímọ́ mẹ́ta lọ́kọ̀, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, mi ò dábàá kan tó fẹ́ ṣe. Àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀ mo béèrè fún Ọlọ́run ayé nítorí ògo àti ológo rẹ̀, bàbá ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo tí orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ inú àánú àti ọ̀fẹ́ rẹ̀, bàbá dárí jì bàbá Ọlọ́run ló gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ iyebíye ni èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ìtọ́ba gbogbo tí májẹ̀mú gbani jẹ́ tó sì gbé májẹ̀mú tuntun dìde, èyí tí kò tún sí májẹ̀mú kan tó lè borí rẹ̀. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ iyebíye tí ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa wá ṣe fún mi. Ayé mi kó di mọ́ pátápátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ yòówù kó ta kọ nípa mi níbi ní búburú ní àdára, Ọlọ́run, kó di pé parí àtọwọ́ tí ń kọ́ Owó tá a fi ń kọ́ àti ibi tá à ń kọ́ sí àti owó tá a kọ́ àti ẹni tí ń kọ́ àti àwọn tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún lè Jésù á ṣe fún mi. Ìwọ ti ra mi padà, èmi sì dẹni ìgbàlà nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ. Gbogbo tí ń ṣiṣẹ́ ìjọba òkùnkùn, agbára òkùnkùn, ègún èpè kankan tó gbọdọ̀ di pàtàgbára kankan mọ́ láti dìde mọ́ àti jẹ́ ìyọnu àti nira fún mi kankan débi bó ti wù kó rí. Àyè gbogbo wa jẹ́ kí wọ́n mọ di ohun tí ó ṣe àwọn àtẹ̀pàtẹ̀gbẹ́ ní àtẹ̀sẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìtẹnumọ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lè Jésù Olúwa ṣe fún tiwa agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ ti pàtì kókò gbogbo tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo tí Ọlọ́run ti sùn ayé mi kó di ìfàtútù gbogbo tí gbogbo kó sì di jíjórun tẹ́rú tẹ́rú. Ẹ̀jẹ̀ Jésù Kristi a fi fọ gbogbo ayé mi mọ́ pátápátá, kó má ṣe ku eruku kan débi pé yóò kọ ẹyọ kan nínú ayé mi, kí kó wá ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inú ògo rere fún gbogbo ènìyàn, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ibikíbi ó kò wù kí ilé wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi ayérayé ṣe fún mi ní gbogbo ọ̀nà ju ti àtẹ̀yìnwá lọ, túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí n mọ rí ìdáláre gbà, kí sì mọ jẹ́ ìdáláre níwájú gbogbo ẹni yòówù kó wù kí lè wà, níbi gbogbo yòówù kó wù kí lè wà ní gbogbo ọjọ́ ayé mi. Ìtọ́ bá jẹ́ bàbá rẹ̀, ìtọ́ parí rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo ya kí túbọ̀ mọ́ rí wọn gbà ju bó ṣe rí wọn gbà lọ. Ayé mi kọ́ tó àmọ́ ọjọ́ tuntun, ògo tuntun, ìgbéga tuntun ju tàtẹ̀yìnwá lọ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo fẹ́. Bàbá yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ká bá ṣe. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún sẹ́yìn. Bàbá yà wá ṣe fún mi ní ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ká bá ṣe. Àyè tí gbogbo agbára tó fi jọ́ ya àìsọ mi di mímọ́ sẹ́, Olúwa sọ mi di mímọ́. Àìrírú ẹ̀jẹ̀ iyebíye rẹ̀, àìrí tí ṣe májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú tó gbà lè jẹ́ èyí kò sí ìgbà tuntun mọ́lẹ̀ yìí rẹ̀ ni. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó wá ṣe fún mi, ayé mi wá di mímọ́ pátá nípa agbára àṣẹ rẹ̀. Olúwa, kí gbogbo tí ṣe ohun àìmọ́, àìkí gbogbo tí ṣe ibi búburú àdára gbogbo èyí tá a kọ nípa mi, àìgbà tá a tún lè mọ ọkọ lọ́wọ́, àìbí tá a tún mọ ọkọ lọ́jọ́ wájú, bàbá àìkó ti pé parẹ́, àtọwọ́ tí kò àtọwọ́ tá a kọ àti ibi tá a kọ sí àtẹni tí kò àti tí bẹ́ẹ̀ àti tá a bẹ̀ lọ́wọ́ gbogbo kí wọ́n ti parí ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìlú ẹ̀jẹ̀ Jésù tó ṣẹlẹ̀ bàbá ṣòfin bàbá tó fi jọ lọ́rùn ni àìkéde gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn àwọn ikọ̀ àlebẹ̀rẹ̀ gbogbo lọ́wọ́ gbogbo ègún èpà àti bàjẹ́ gbogbo àìláì àti láì àìwọ̀ kọ́ gbogbo rọ̀ ní pínṣẹ́ ṣe mọ́ àìgbogbo ní pàtàkì àkàkà láti lè rúra mọ́ àìlórọ̀ ayé bàbá owó oṣù tèmi àní àtẹ̀pá kó tó wọ́n jẹ́ àtìpàjà tó wá lọ ìjọba wọ́n ti gbé mi òṣìṣẹ́ mú mi ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti nípa ìrúbọ Jésù Kristi àti tó ti fẹ́ra rẹ̀ rúbọ ni. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà tó bọ̀ ṣe fún mi ní àkọ́tún àti wàlúù tó bá tó fi jọ́ lọ́rùn náà ní orúkọ Jésù Kristi. Àìkú kí ni àwọn ọkọ̀ tó wà nínú ayé mi sẹ́yìn èyí tí yóò fún wa àti fún ọ tí wọ́n lọ́wọ́ tí ò nífẹ̀ẹ́ sí àyè tí yóò bójú mi níwájú ọlọ́wọ́ ara yẹn nọ́mbà túláàsì kọ nọ́mbà fẹ́ ni àyè nọ́mbà fẹ́ kọ nọ́mbà túláàsì ni àyè tí pàtì kúkú mọ́ fẹ́ mọ́ kọ ẹ̀yà wúwo ti gbogbo kó nu ayé mi ẹ̀yà dáná sun wọn ẹ̀yà fọ́ dáná kó nu ayé mi àkọ́mọ̀sí kó eru kó kọ́ ní pé ọkọ̀ ní kọ́kọ́ ní ayé mi sẹ́. Olúwa, ayé mi kò ti mọ́ pátá fún ògùn àti inógo rẹ̀ àní gbogbo tí ìjọba akóni kọ́ pátá láti orí mẹ́ta kejì mọ́ pátá fún ògùn àti inógo rẹ̀ ẹ̀yà kó àtẹ́sí ẹ̀yà kó àṣẹ mi ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ̀ sẹ́ àní fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àní fún gbogbo bí kíbi yóò kò tẹ̀sẹ̀ mi lẹ́sẹ̀ àti lọ́jà àbí tó ṣe ní bàbá àìkí ìjọba ọkọ̀ mẹ̀sìn bọ́sọ̀ mọ́ lọ́wọ́ pẹ̀lú ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìlú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ nìkan bá ẹsẹ̀ jẹ́ májẹ̀mú tuntun ọba májẹ̀mú tí ò sì wà tuntun mẹ́rẹ̀ yẹn. Olúwa ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀ ní ọ̀tun ẹ̀yà pọ̀ ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá àìjú tàtẹ̀ wá lọ, ayé àìjú tàtẹ̀ wá lọ ní orúkọ Jésù. Bàbá tó yà tó bọ̀ dàbí láre jẹ́ kí tó mọ́ ìdá láre gbà àkí tó mọ́ ìdá láre àìdíbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo níwájú èèyàn gbogbo lóde ní òkè kiri àdébí kí ẹsẹ̀ mi lè mọ̀ tẹ̀sẹ̀. Bàbá àìwọ́ tó bàdá mi yẹ kí mi lè rí àyè mi dà láre gbà ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun sẹ́ àìlú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfà àti sẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀ ìtọ́ba gbé ṣe májẹ̀mú ẹ̀jẹ̀ ọ̀rá ṣe fún tiwa bá tóbi tọrọ ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀, ìgbéga àti ọ̀nà rere rẹ̀ àti tí ènìyàn gbogbo pátápátá àní láti gbogbo ẹ̀yẹ kí bọ́ sọ̀rọ̀ nípa bó ṣe rí gbà lọ ayé mi wá mọ́ ọyọ́ tó bó ṣe.
Tuntun ayé kó àmọ́ fọlọ́ ògbó sí fọlọ́ ògbó lọ ìgbéga kó tọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ àní gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe yọ tuntun lójó tó máa gbá pẹ̀lú àṣẹ rẹ èyí kò sí àti ìdíwọ́ kankan òru àní bẹ́ẹ̀ ni ayé mi kọ́ bọ́ tuntun kọ́ bọ́ pẹ̀lú ògo tuntun àti ìgbéga tuntun àní bẹ́ẹ̀ àmúyà kàti ìwọ̀n jẹ́ kó lè pípa gẹ́gẹ́ bí òní kò ṣe láti lè gbóòrùn pamọ́ àbí àti lè jí láti àti ọjọ́ pẹ̀lú Olúwa àní orí ọ̀fẹ́ àtàlù àti ojú rẹ àti ọ̀dọ́ rẹ àti òbí tó kọ́ mọ́ àbòsí pẹ̀lú àyè kọ́ tó àmọ́ fọ́ togo togo bó ti fọ́ lógo lọ àìkọ́ tó mọ gbẹ̀rẹ̀ lógo bó ti gbẹ̀rẹ̀ lógo ẹ̀yà àkókò tó wà lógo bó ti lógo lọ ògo ìkó tó máa jẹ́ bó ṣe lọ bàbá àní ṣàánú fún bàbá mi mọ́ ẹ̀yà sí èrè mọ́ láti mọ̀ nígbà tó kọ́ bá dágbé ẹ̀jẹ̀ Jésù Kristi kó ògo sì mọ jẹ́ bó jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Agbára àti nẹ́ẹ̀mí mọ̀ nínú ayé mi ò tó. Bàbá túbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sún ayé mi. Wàá túbọ̀ kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí, wàá túbọ̀ mọ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára nínú ayé, wàá túbọ̀ mọ mú jù ní àmọye ìlọ́po ìjẹ́ pé kò ṣe é ròyìn, kò ṣe é kà, kò ṣe é gbé sórí òṣùwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá. Àyè nẹ́ẹ̀mí àtàgbára ayé mi ò jò tó. Àyè agbára àti nẹ́ẹ̀mí mi ò tó kàn. Àyè nẹ́ẹ̀mí àtàgbára ayé mi ò jò tó. Bàbá mo ń tẹnu mọ́sẹ̀. Ẹ̀yà pọ̀ tó mi kún fún agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ sẹ̀. Wàá pọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi. Àyè láti pọ̀ jò pẹ̀lú gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Láti pọ̀ jò pẹ̀lú àṣẹ rẹ̀ tọ́ka tó fi jù lọ́rùn rẹ̀. Àyè láti pọ̀ mọ́ mi gbọ́ bó ṣe gbogbo lọ. Àyè láti pọ̀ mi tẹ̀ gbogbo lọ. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ṣe. Àyè wàá pọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbára ayé mi. Àyè wàá pọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbára ayé mi. Èyí nẹ́ẹ̀mí àtàgbára ni mo béèrè fún. Àyè pọ̀ tó wọn dá sọ ìdàtí wọn lọ. Àyè pọ̀ mọ́ mu tí agbára agbára aṣọ aṣọ láyé lọ. Tó bẹ́ẹ̀ àyè pé àyè kò ní ṣe ká kò ní ṣe kò ní ṣe gbósò jòun sẹ. Àyè kò ní ṣe òye àyè jọ rẹ̀ àyè kọ́mọ̀ṣe rẹ̀ kọ́mọ̀ṣe kọ́mọ̀ṣe yọ. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi ju bàbá tó jọ. Èyí nẹ́ẹ̀mí àtàgbára mi bàbá tó wọn dá sọ ayé mi fún gbogbo lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mò ń fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi lódìdí. Mò ń fẹ́ àtúndá iná ẹ̀mí mímọ́ àtàgbára nínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Mẹ́ta lọ́kan tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ṣe. Ayé mi ó yá kó túbọ̀ mọ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ nínú ògo ní oríire bó ṣe gbilẹ̀ nínú oríire lọ. Láti fi gbogbo ọ̀yà ayé mi kó tó àmọ́ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nítorí pé agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ mi ò tí jò tó. Bàbá, àní tó mi tó tó ní kí fún agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá ní ayé mi ní àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ́ tí kò lákàwé tí kò láfijọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ dà bàbá. Àní orúkọ yà tó náà wá dá sínú ayé mi sẹ́. Yà tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi sẹ́. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní kò ní ṣe ròyìn sẹ́. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní kò ní ṣe kà. Bàbá, nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ni mo béèrè fún ayérayé. Iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún àtòbíjọ ní orúkọ yà tún wọn dá sínú ayé mi. Tí gbogbo tó fi yà tún nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi. Tí gbogbo abá tó fi yà tún nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi. Ayé mi àkótó àmọ́ fọ́ ológo bó ti mọ ológo lọ. Àìkẹ́ bá tí mo ṣe bó ṣe lọ. Àìkẹ́ tó àmọ́ gbàgbé àti mo ṣe bó ṣe lọ. Bàbá tún nẹ́ẹ̀mí àtàgbára ayé mi ṣe. Ní orúkọ yà àyè nẹ́ẹ̀mí àtàgbára mo yà tún wọn dá sínú ayé mi. Àti wọ́n tún nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi ṣe. Àìtún nẹ́ẹ̀mí àtàgbára àti mo fọ́ ológo bó ṣe lọ. Àìkẹ́ tó àmọ́ ṣe bó ṣe lọ. Àìkẹ́ tó àmọ́ tẹ́ bó ṣe. Àìkẹ́ tó mọ dídá bó ṣe lọ. Yorùbá rẹ̀ ó bọ̀ tẹ̀mí lọ bó tẹ̀mí lọ. Yà tún nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ tó lórí ẹ sọ. Agbára mi kò tó o. Bàbá gbàgbára wọ̀ mí. Ẹ̀mí mímọ́ tó fún mi kò tó o. Jésù gbé mi wọ̀. Ó mú ọ̀rọ̀ agbára ìdọ́kùnkúndùn mọ́mọ́ tẹnumọ́. Láìsí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé ènìyàn, ìyẹn ti kú tán pátápátá o. Wọ́ agbára yìí kìí ṣe tíyàn máa rà lọ́jà o. Kìí ṣe tíyàn lè máa sà nínú gbálẹ̀ o. Tó a pé tíyàn bá máa rà ní gbogbo àwọn olówó yẹn wọ́n bá ti rà tán. Irú èmi nìsín kò bá ti tọ́ sí mi pẹ́ẹ́pẹ́. Ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run èèyàn fi ń ní. Wọ́n àwọn tí wọn ò ní, tí wọ́n fara jìyà, tí wọ́n kàwé, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n padà ya wèrè nígbà tí wọ́n jáde tán, tí ó tó àkókò láti mọ jàǹfààní gbogbo làálàá tí wọ́n ṣe nípa ìwé kíkà wọn. Àánú ni wọn ò rí gbà o. Ìwọ tó sì rí àánú gbà, èmi tí mo rí àánú gbà, kò wáyé ká sí kíni kẹ́nikẹ́ni nínú wa kó mú ọ̀rọ̀ lọ́rọ̀ àwàdà. Ṣùgbọ́n ìjà kọ́, ẹ̀bẹ̀ mi rèé. Tí o bá sá ti rí pé kò wúlò fún ọ, wọ́n sá ti dákun mọ́ ìgbà fèmí, ó wúlò fèmí. Nítorí pé èmi Ọlọ́run jẹ́ kó yé mi dáadáa kí ni àǹfààní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé ènìyàn. Wọ́n ń tẹnumọ́ lójoojúmọ́.
Tí ó bá sí ti agbára àti iná ẹ̀mí Ọlọ́run nínú ayé mi ní tipẹ́tipẹ́ mo ti kú. Ṣùgbọ́n agbára yẹn kò tí tó, nítorí pé tó bá ti tó ni, ìbá tí wà ní ipò tí mo wà, ìbá ti kọjá ipò tí mo wà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà kò tó Ọlọ́run nínú ayé mi. Wàá gbọ́ tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, wàá gbọ́ tún wọn dá nínú ayé mi. Ìtó bẹ́ẹ̀ ti pé àyíkì tí ò ní sọ̀rọ̀ yìí, tí ò ní ṣe ká, tí ò ní ṣe gbé sórí òṣùwọ̀n. Ayé mi ya kó tó àmọ́ gbilẹ̀ ní rere bó ti gbilẹ̀ lọ. Ayé mi kó tó àmọ́ gbòòrò nínú ògo bó ṣe gbòòrò ní ògo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára rẹ, iná ẹ̀mí mímọ́ nínú ayé mi kò tó ni mo ń tẹnu mọ́. Àní agbára àti iná ẹ̀mí mímọ́ nínú ayé mi kò tó ni èmi ń ké o. Olúwa tó tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi ṣe. Àní mo fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ nínú ayé mi ṣe. Ó yá tó iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi ṣe. Àyè ayé mi fi mọ gbòòrò, àyè fún rere ju bó ṣe gbòòrò lọ. Èyí tí ayé mi fi mọ fọ lóògùn bó ṣe fọ lóògùn lọ. Èyí tí ayé mi fi mọ gbà mí láti bó ṣe rere bó ṣe rere lọ. Èyí tí ayé mi fi lè pákó bó ṣe ṣe gàdà fún wádà ní wádà. Olúwa, àyè kò tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Èyí tí ayé mi fi mọ bó ṣe ṣe ìtútù bá bẹ́tà àìtó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi bàbá ti mi ní ọ̀run. Èyí iná ẹ̀mí àtàgbára dà, Olúwa bàbá tún wọn dá sọ ayé mi. Mo ń fẹ́ agbára, àní mo ń fẹ́ iná ẹ̀mí mímọ́ nínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé bàbá tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ní àtún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Olúwa tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́. Àní gbogbo àtún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àìkú àmọ̀jọ ní àmọye ìlọ́po. Èyí tí kò ṣe ròyìn, èyí tí kò ṣe gbé sórí òṣùwọ̀n, èyí tí kò ṣe ká bàbá, àyè tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Mo ń fẹ́ agbára àti ẹ̀mí rẹ̀. Ayé mi wà tó wà mọ gbogbo ṣe gbogbo lọ. Àìní orere, àìní àṣírí gbogbo, àìní títa inú àṣírí nínú ayọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Mo ń fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ nínú ayé mi ṣe. Olúwa tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ju ìwòye àti ìfojúsùn mi lọ. Ìrànlọ́wọ́ àti òkè wá, ẹ̀yà tó bọ̀ mọ́ ẹni wọn bàbá òṣèré gbà lọ. Ìgbéga àtòkè wá kó tó bọ̀ jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Láti ibi gbogbo wá, ayé mi, ó yá kó tó mọ̀ kún fún ògo láti àtúntò bẹ̀rẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Èyí iná ẹ̀mí àtàgbára mo béèrè fún ẹlẹ́dàá. Bàbá tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi ṣe. Tí gbogbo tó fi jẹ́ ya tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àyè gbogbo tó fi jẹ́ ya tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ayé mi, àyíkó tó àmọ́ tayọ lógo. Àyíkébé tó àmọ́ pọ̀ ní ìbùkún bó ti wọ̀ lọ. Àyè orere olú akébé tó àmọ́ pọ̀ ní bó ti wọ̀ lọ. Ìrànlọ́wọ́ àìtọ́ka tó lógo tó tóbi ìta ìlú àkóbá kí ó tèmi lọ́wọ́ tèmi lọ́wọ́ lọ. Bàbá àìtó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe. Olú àìnígbàgbọ́ àìkébé tó àmọ́ gba ire àìtó lógo tó tóbi jọ ìta èmi ní ojú pátá ní gbogbo ọ̀nà. Àìkébé tó àmọ́ gba ìrànlọ́wọ́ tó go tó tó èmi ní ojú pátá tó tóbi jọ lọ. Bàbá èyí náà ẹ̀mí àtàgbára rẹ̀ dà. Bàbá tó wọn dá sọ ayé mi. Mò ń ké bọ́dọ̀ àìní agbára tẹ́mi ayé mi ò tó nǹkan. Olú àìkòjò tó bàbá tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yà tún ní ẹ̀mí àtàgbára sọ ayé mi lọ́pọ̀lọpọ̀. Àìní ẹ̀mí àtàgbára bèrè fún ẹ̀yà tún wọn dá sọ ayé mi lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yà ayé mi kọ́ tó mọ gbòòrò lóore. Àìkébé tó àmọ́ gba ayé bó ti báyìí lọ. Àìkébé tó àmọ́ pọ̀ lóògùn bó ti pọ̀ lóògùn lọ. Àìkébé tó agbára lọ́wọ́ bó ti báyìí lọ lórúkọ ìtẹ̀fẹ́ kó tó ìjẹba yìí bó ti lọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ mi láti máa mọ àwọn ìrìn àjò tó yẹ kí n rìn, àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti bó ní ṣe gbé wọn. Láti mọ mú kí gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí àmọ́ kí wọ́n mọ gba ìtẹríba níwájú mi. Kí èmi ó sì mọ di aṣẹ́gun tó daṣẹ́gun lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ nínú ọlá ńlá rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà. Bàbá, àì Jésù Kristi, gẹ́gẹ́ bó ti fún àwọn ya yọ̀ǹda fẹ́mi náà pátá àti agbára àti àṣẹ rẹ ṣe. Yóò orúkọ Jésù, yà kún mi fún agbára, yà kún fún ẹ̀mí mímọ́, yà kún fún agbára rẹ. Àì tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà tó ayé mi ní àmọ́ ìlọ́po. Yóò orúkọ Jésù Kristi. Àìní gbogbo rẹ̀, àìkébọ̀ tó ajẹ́ ọba tó yàgbọ́ nínú rẹ̀. Àì gbogbo tí sàwọ̀ ẹ̀mí àìmọ̀ ẹ̀mí òkun gbogbo pátá. Àìkó tó bá di àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀lẹ́ lórí pátá àti àtẹ̀lẹ́sẹ̀ mi sẹ́. Àì orúkọ Jésù Kristi. Àì gbogbo tí ṣe ègún ẹ̀pà àti bàjẹ́ bóyá tó gbogbo gbogbo. Ẹ̀ àkúbẹ̀ sí jẹ́ àì owó àti ọmọ ọmọ sáà ọmọ sáà gbogbo jẹ́. Àì gbogbo kí wọ́n di òkú àti alágbára pátá lórí ayé àti gbogbo ṣe pátá lórúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ jùlọ. Àì gbogbo tí jẹ́ ẹ̀mí òkùnkùn ìbí ìjẹba àkọ́jáde bá kúrò ayé mi. Ìtẹ̀síwájú ọkọ̀ ayé tẹ̀lé àìkébọ̀ tó mọ ní kẹsàn-án lọ. Àìkébọ̀ tó ajá sótó yẹ nínú rẹ̀. Àìkébọ̀ tó jábọ̀ tó jábọ̀ nínú rẹ̀. Àìlè tó lékè tó ta tó já sótó sẹ́wọ̀n nínú rẹ̀ tàṣíwá lọ sí. Àìkébọ̀ tó wá já sótó sẹ́wọ̀n nínú rẹ̀ pátá tó lọ. Ìyá tó náà ìmọ̀tò bá sọ ayé mi. Ìyá tó náà ìmọ̀tò bá sọ ayé mi sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ àpáta ayérayé, èyí tẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù á fọ́ tútù, ẹnikẹ́ni tó bá sì kọlù á lọ̀ lulú. Ìwọ iná ajónirun tí ń ṣáájú gbogbo àwọn àyànfẹ́ rẹ lọ láti jó gbogbo àwọn ọ̀tá rẹ run. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa tún wọn dá sínú ayé mi. Nínú rẹ ní àmọye ìlọ́po ojú gbogbo àwọn onígbò sọ́bí di àpáta ìtìgbòlù nínú rẹ yẹn gbé mi wọ lódìdí, kúnnù mi lódìdí, kọ́ wá sọ́bí di àpáta ìtìgbòlù èyí náà àtàrà jù lọ́nà láti mọ kọlù, láti mọ lọ́lúlú, láti mọ jórun tẹ́rútẹ́rú. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan ti ṣe tèmi àdìkọ́mọ fọ́ tútù láàdá àtúnṣe kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àpáta ayérayé ò, ìwọ jẹ́ pé ẹnikẹ́ni bá kọlù afọ́ tuntun, ẹnikẹ́ni tó bá sì kọlù àsìlọ̀ lólo. Iná àtẹ̀rà jódoro àyè tó ṣáájú àwọn àyànfẹ́ lọ, àyè tó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́ pátápátá. Ayérayé yóò jó orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ mo béèrè fún o. Ọ̀yá àyọ tó dẹ́mi àtàgbára tó ayé mi pátá ní àmọ́ ìlọ́po. Àyè tó dẹ́mi àtàgbára tó ayé mi gbogbo àwọn tó jọ lọ́rọ̀. Àyè tó dẹ́mi àtàgbára tó ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá nínú rẹ̀ pátápátá, ọ̀yá kí a di àpáta ti gbòòrò. Nínú rẹ̀ pátápátá, ọ̀yá kí n di ní àtàjò lọ. Nínú rẹ̀ pátápátá, kí n di àpáta ti gbòòrò. Nínú rẹ̀ kí n di iná àti àràjò lọ. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lọ́lọ́, àì láti mọ tóru tóru tóru. Gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ìjọba òkùnkùn, èkó àti ìpàṣẹ májẹ̀mú rẹ̀ gbogbo pátá. Àìní èké tó bá kọ̀dà gbogbo oṣù tẹ̀lé akọ́bọ̀ fọ́ọ̀tù sílẹ̀ ní àtúnṣe kankan pátá. Olúwa sọ mí di àpáta ti gbòòrò rẹ̀ pátá. Iná mi mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ẹ̀yà gbé mi lódìdí. Ẹ̀yà kọ́lù mi lódìdí. Ẹ̀yà nínú ẹ̀yà kí n di àpáta ti gbòòrò pátá yányán. Àyínú ẹ̀ kí n di ní àtàgbára pátá yányán. Àìjẹ́ àyíké tó bá kọlù àmọ́ fọ́ tuntun. Àìní àdá tó àyíké tó bá kọlù àmọ́ lòlú àti tó máa jẹ́ àjọṣe mẹ́jọ olùkọ́ àti tẹ́rù. Bàbá àìtó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ẹ̀yà sọ mí di àpáta ti gbòòrò pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ẹ̀rù, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ẹ̀rù, tèbé yìí ló ní tó fi sọ pé talẹ́ni náà ti ń pẹ́ra rẹ̀ ní Ọlọ́run. Ọjọ́ kò di mímọ̀ pé ìwọ lọ́lọ́run. Tèbé yìí ló ní tó fi sọ pé sọ talẹ́ni tó ń pẹ́ra rẹ̀ ní alágbára, wàá jẹ́ kó di mímọ̀ pé ìwọ lálágbára. Ọlọ́run tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sínú ayé mi ní àmọ́ ìlọ́po tí kò ní ojú, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò náfijọ́. Kọ́ wá gbé mi wọ̀ lódìdí, kó gbénú, kó gbé mi, kó wá gbé mi wọ̀ lódìdí, kó gbénú mi lódìdí, kó wá mọ gbénú mi lódìdí. Kó wá sọ kí wá di ẹ̀rù àti jìjìrì ẹnu ẹ̀ tí ń gbégbó tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Gbogbo ẹnikẹ́ni yóò tí ń pẹ́ra lẹ́ni bí wọ́n bẹ̀rẹ̀ sí rí mi, wọ́n bẹ̀rẹ̀ sí sáwọ́ gbó, wọ́n sì bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣe wọn. Iye ọlọ́run àbí ní akẹ́kọ̀ọ́ tó gbọ́dọ̀ ṣe fún mi mọ́. Èké tó bá dánwò báyìí, kó bẹ̀rẹ̀ sí bá a lọ nípa agbára, nípa ìmọ̀ àti ìtara rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ìwọ ni ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbò. Àyè gbogbo agbára yìí, àyè ló fi jẹ́ Ọlọ́run ẹ̀rù ni. Àyè ló fi sọ wípé kí ni táyé náà ti pẹ̀lẹ́ ní Ọlọ́run. Ọjọ́ kò ní máa pò wò ní Ọlọ́run. Táyé náà ti pẹ̀lẹ́ ní agbára, ó fi ẹ̀rù pé ìwọ lágbára, kò sábà kò tó lọ́kàn níbi kankan mọ́. Bàbá, èyí tí mo ṣe tó ọyá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àyè gbogbo agbára tó fi jẹ́ ẹ àjùlọ ni, àtóbi jùlọ ni, agbára jùlọ ni. Ọyá ìdẹ́ mi mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún o. Ọyá tó wọn dá sùn ayé mi ní àmọ́ ìlọ́po ṣe. Ọyá tó wọn sún ayé mi àìlọ́pọ̀lọpọ̀, àìkọjá, àìní tí èlé mọ̀ ròyìn àbí tí èlé mọ̀ sọ nípa ìlọ, àìní tí èlé mọ̀ gbé sọ́rọ̀ òṣùwọ̀n lọ. Ọyá tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ọyá àìgbé mi mọ̀ lójijì. Ọyá kọ́nù mi lójijì. Ọyá gbé mi lójijì. Ọyá kọ́nù mi, àìsọ mi di ẹ̀rù láti pátá nínú rẹ̀. Àìsọ mi jìjì láti pátá nínú rẹ̀. Láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi. Láti mọ gbogbo tí ń ṣe jìjì gbogbo mi. Ìjẹ́pẹ́ àìní yóò tún sí àìní ẹnikẹ́ni àbí òun kọ́ agbára àbí ìjìmọ̀ kan. Àìtọ́sọ̀ lè jẹ́ ìyọlọ́ àbí ìnira àbí ìdìnnà fún mi sẹ́. Àìkẹ́ tó bá dán wò sẹ́, àìsẹ́ àmọ́ bá a lọ nípa ìmọ̀ àtijọ́ ayé, àmọ́ parọ́, àmọ́ ṣègbè nípa ìmọ̀ àti ìtẹ̀rẹ̀ rẹ̀. Bàbá tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àti bẹ́ẹ̀ tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ìdí ẹ̀mí àtàgbára ni mo bẹ̀rẹ̀ bá tó wọn dá sọ ayé mi. Agbára tí ẹ̀mí mo bẹ̀rẹ̀ bá tó wọn dá sọ ayé mi. Tí gbogbo tó yà tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi sọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà sọ mi di ẹ̀rù náà àti ìjìnlẹ̀ nípa ayé nínú rẹ̀ fún gbogbo àwọn ẹni ń bẹ àní gbogbo ọ̀rẹ́ gbogbo onígbà gbogbo onígbà ọjà ìnáà yà bí tó ṣe ni. Ẹ̀yà kì í tí wọ́n bẹ̀rẹ̀ sí wọn ni wọ́n sì gbòòrò àwọn ọmọ sáwọ́ gbò, àwọn ọmọ sáwọ́ gbẹ. Àyíkọ́ àwọn wọ́n bẹ̀rẹ̀ sí parun nípa ìmọ̀ àti ìtara wọn gan fúnra wọn. Èké tí wọ́n lè mọ gbèrò nípa ìtìmísẹ́. Olùwà tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ láti orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó tọ́ba láti rí pàdúrà kò wúlò fún ọ, mọ̀ ń bẹ̀bẹ̀ ni mo lágídí.
Mọ̀ gbà fẹ́mi, ó wúlò fẹ́mi. Jábésì ó takú, ó lóun ò gbà. Ọlọ́run, ìwọ bàjẹ́ bùkún mi ní tòótọ́. Kí ló fà tó fi ṣe bẹ́ẹ̀ tó fi wá rí gbà? Nítorí wípé kí ni? Ó ké pe Ọlọ́run, agbára àti rí ìbùkún yẹn, Ọlọ́run sì yọ̀ǹda rẹ̀ fún. Ọgbọ́n tá a sọ nípa Jábésì ni, ó sì sọlọ́lá ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Number one nìyẹn. Number two, ìran Jábésì láti ilẹ̀ wá kò sẹ́ni tí wọ́n ṣe rere tó Jábésì ṣe rere. Number three, láti lẹ́yìn Jábésì, a tún gbọ́ nípa ẹnìkan tó tún ṣe rere mọ́ nínú ọ̀rọ̀ wọn. Kí ló fà á? Nítorí pé Jábésì ó takú sọ́lọ́run lọ́rùn, ó béèrè fún agbára láti lè mú kí ìtayé rẹ̀ kó yàtọ̀ sí gbogbo àwọn táwọn yòókù. Ìwọ náà, ìtayé rẹ̀ lè yí padà ní rere sí ti àwọn ìran títí ń bọ̀ lọ, àti àwọn ìran tó ti kọjá àti àwọn ìran tí ń bọ̀ lọ àti àwọn tó wà lọ́lọ́ lọ. Ohun tó nídìí ní agbára. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, ọ̀rọ̀ rẹ ni pé ìwọ dá mi tògótògó. Ọ̀rọ̀ rẹ ni pé ìwọ dá mi láti máa jẹ́ oore ni, kì í láti máa jẹ́, láti máa ṣe rere. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ìtí ń bẹ nínú mi ò tó. Wàá túbọ̀ tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi. Wàá túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí rẹ, bàbá. Ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe ògo mi, yà kó di gbígbà fún mi, kó sì mọ dídò fún mi nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wíwá àti ìtura. Oore ayọ̀ gbogbo kó bẹ̀ sí di ìrọ̀rùn fún láti máa ṣe ní gbogbo ọ̀nà gbogbo ṣíṣe àwọn ẹ̀tọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, yà kó di gbígbà fún mi. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìrántí ọ̀rọ̀ rẹ̀, àní pé ìwọ sọ pé ó dá mi togotogo ni, ó dá mi fún ìyà jẹ. Àìrántí ọ̀rọ̀ rẹ̀, oníwọ̀ dá mi láti máa jẹ́ orí ni, àní kìí ṣe láti máa jẹ́ ọ̀rọ̀ orí títa yóò lè bí ọmọ tayọ sá. Àìrántí ọ̀rọ̀ rẹ̀, oní àní ìbùkún ní fún mi ní ìwọlé jáde mi, àní èmi ọmọ ní àìtọ́ ìṣọ́ka yàkọ̀ ẹ̀ṣọ́ rere ni. Rántí ọ̀rọ̀ rẹ̀ ṣe bàbá, àní orúkọ Jésù Kristi, ya agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, àní àmọ́ ìlọ́po tí kò sórí tí kò sí àti òṣèlú sórí tí wọ́n, ya àní tó gbé wọ̀ mí lóde, ya tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára àtàyè mi, gbogbo tí ṣe ògo mi, àìgbó tí ṣe rẹ̀ ayé mi, àìgbó tí àwọn tó bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò ti gbà fún pátá nípa agbára àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wíwà tó àkóso mọ́tì ló fún mi sẹ́, àì gbogbo tí ṣe ògo mi, àì gbogbo tí ṣe tó àti fún mi àti rẹ̀ pátá, bàbá, àìwọ́ kò ti gbà fún ti bàbá tó fi jẹ́ Ọlọ́run ni, àì nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wíwà àkóso mọ́tì ló fún mi, àì ní tẹ̀lé tẹ̀lé bàbá, àì tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi sẹ́, àì gbogbo tí ṣe ògo mi kò ti gbà fún mi sẹ́, àì gbogbo tí àwọn tó kò ti gbà fún mi sẹ́, ògo àì tí kò jìrọ̀ fún láti mọ lílo sẹ́, òun rere kò jìrọ̀ fún láti mọ gbèsè, àṣẹ kó bẹ̀ jẹ́ tèmi gbogbo náà, bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi sẹ́, àì gbogbo tí ṣe ògo mi, àì ẹ̀kọ́ síbi kankan, àì tẹ́ mọ́tà àwọn ọ̀rọ̀ iṣẹ́ tó yẹ kó ojú òrí lónìí, àì pátá àìkó jí lóògùn kó jí gbà fún mi, àì kó sì mọ̀ jí lóògùn fún mi, gbogbo tí àwọn ètò mi kó bẹ̀ sí gbà fún mi wà bàtà ṣe, bàbá tó nẹ́ẹ̀mí àtàgbára aṣọ ayé mi, rántí ọ̀rọ̀ àtìlérí àti májẹ̀mú rẹ̀, ó yá tó nẹ́ẹ̀mí àtàgbára gbogbo ìṣògo àti tóbi kó bẹ̀ jẹ́ wá fún mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tọ́lọ́run sọ wípé ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún nílùú, ní ìwọlé jáde, ìbùkún ni fún ọ, ìbùkún ni fún ọmọ inú rẹ̀, èyí tí ń sọ ni wípé kí ni, mọ́ fúrúgbìn kò sì mọ́ kórè ayọ̀. Ó ń ṣiṣẹ́, ó ti fúrúgbìn, dandan ni kó mọ́ kórè ayọ̀. Èyí wá ti ṣe tó ẹ pé mo ṣe bí aláṣẹ, èyí ṣe tí mo ṣe bí ẹni tí ò ṣiṣẹ́. Èyí ṣe tí mo ṣiṣẹ́ bí erin tí mo ń dààmú tí ó yẹ pé kí ni mo wá ń jẹjẹ rírí. No, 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 kò tọ́ bẹ́ẹ̀. Èmi kọ́ ni mo ní pè yẹn. Ètò Ọlọ́run ní pé kí ni kó fúrúgbìn, kó kórè, kó sì mọ̀ pọ̀ níbùkún. Ìwádìí tẹ́ pé ọ̀ ń kàwé, ọ̀ ń kàwé, ọ̀ ń kàwé, ojoojúmọ́ ìwọ ló ń gba ariwo, ló ń gbòdo. Àti wá pàṣẹ wá nira, àbí àti kàwé rẹ di ìnira fún ọ. Àá, no, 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 ètò Ọlọ́run kọ́ leléyìí o. Láì ṣe ń tọ́ yọ̀lẹ. Èyí sọ tẹ́ ń tọ́ yọ̀lẹ o. Ẹni tí ò yọ̀lẹ, dandan ni kó yege nínú ìwé kíkà rẹ̀. Dandan ni kó jẹ́ ẹni tó ń gbóhùn rere ṣe nínú iṣẹ́. Dandan ni kí iṣẹ́ tó ń ṣe yẹn kó sọ ọ́ dẹni ọlá, ẹni ọlá, ẹni tó ń gbóhùn rere ṣe lọ́pọ̀lọpọ̀. Tó bá yọ, káwọ́ méjèèjì sókè. Tí ó bá sá ti yọ, bó sá ti mọ gbà fún mi, fọkànbalẹ̀. So títí wọn, a mọ̀ yẹn ju ẹ lẹ́yìn ìsìn, a mọ̀ pàdé lẹ́yìn Salanga Church. Olúwa, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sùn ayé mi sẹ́. Ìkórè ayọ̀ tí ó lè gbẹ tí ò lójú wọn. Ìtọ́fọ̀pọ̀pọ̀ ìbùkún ògo láti wà rẹ̀. Ìtòpọ̀ ọ̀rọ̀ rẹ̀ ni wípé kí ni? Àní ànító àìṣọ́kà lẹ́pọ̀ ìwọ yóò bùkún mi tó bẹ̀ tí kò tẹ́ láti gbà. Olúwa tó nẹ́ẹ̀mí àtàgbára ìkórè ayọ̀ tó fọ̀pọ̀pọ̀ òrèrè Tó bẹ́ẹ̀ tí ó kò ní sẹ́yìn láti gbà kó bẹ́ẹ̀ sì di kókó fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àríwọ̀ Ọlọ́run olùbùkún olùgbé àwọn olùsọ̀dì nínú àánú gbígbóòrò agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ bó béèrè fún o. Ọba tó ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ṣe, àní agbára àti ní ẹ̀mí ayé mi ò tó nǹkan. Bàbá tó ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ṣe, àyè tí gbogbo tó fi jọ́ lọ́rọ̀ ni, àyè tí gbogbo abẹ́ tó fi jọ́ lọ́rọ̀ ni, èyí tí mo ṣe lójú kan náà tó kẹ̀. Bàbá tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìmọ̀tò àìsọ́kàdé àkọ́dà sílẹ̀ tó bẹ̀jẹ̀ kò sí láti gbà èyí tó pọ̀ bùkún ògo ọ̀la ìgbà tó bá ta agbára rẹ̀. Ọ̀yá àìlókun àkọ́bẹ̀ sí kó fún báyìí, àkọ́bẹ̀ sí kó fún báyìí, àkọ́bẹ̀ sí kó fún báyìí. Àìní gbogbo ọ̀nà, àìní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìmọ̀tò àìsọ́kàdé àkọ́dà sílẹ̀, àìtó bẹ̀jẹ̀ kò sí láti gbà. Ọ̀yá àkọ́bẹ̀ sí kó fún báyìí. Bàbá tó nẹ́ẹ̀mí mi má tagbára sọ ayé mi sẹ́, àìtó nẹ́ẹ̀mí àtagbára sọ ayé mi sẹ́, àìrántí ọ̀rọ̀ rẹ̀, àìnípa ìbùkún ní ti tèmi ní gbogbo ọ̀rẹ́ wọlé jáde mi, àìnípa ìṣọ́kùn yóò sì mọ̀ jẹ́ tèmi, àìní òbùkún mi tó bẹ̀jẹ̀ kò sí láti gbà lọ wí Olúwa, àìkún mi tó nẹ́ẹ̀mí àtagbára sọ ayé mi sẹ́. Ọ̀yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀ bùkún ògo láti àti tèmi aṣọ oríire gbogbo pátá tó bẹ̀jẹ̀ kò sí àkọ́bẹ̀ tí kò fún mi ní orúkọ Jésù, àkọ́bẹ̀ tí kò fún mi ní agbádá ṣẹlẹ̀, àkọ́bẹ̀ tí kò fún mi ní agbádá ṣẹlẹ̀ ṣẹ. Olúwa, àìní ìdílé àti ìyọkọ̀ àkọ́bẹ̀ ṣe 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 àìní gbogbo tí ìṣàtàkọ́ àkọ́bẹ̀ tí fún mi, àní rere gbogbo àkọ́bẹ̀ tí fún láti mọ̀ ṣe báyìí, àní ìrẹ́tẹ́ ìlú oríire jáde kí olórí òní ràn mí jáde ṣe ní àkọ́bẹ̀ ṣiṣẹ́ fún báyìí, ògo jáde kí olórí òní àkọ́bẹ̀ tí dúró fún báyìí, àṣẹ ìkò ṣe àkọ́bẹ̀ tí fún báyìí, ìgbéga àti ìkò olórí àkọ́bẹ̀ sí báyìí, àìgẹ́gẹ́ bí ti Jábèsì bàbá amúmi tayọ gbogbo àwọn ọ̀rẹ́ ìsàlẹ̀ àti àwọn túbọ̀ àti àwọn ọlọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. Àìtó lẹ́mẹ̀ta bàtà ayé mi ìkọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jáde kò sí àkọ́bẹ̀ sí fún mi tó bẹ̀ pé àmọye gbà àwọn ènìyàn náà gbà àwọn ènìyàn àní wọ́n mọ̀ ìjàmbá nínú ayé tí wọ́n sì mọ̀ gba yípadà rẹ̀ láti mọ̀ yàn láti mọ̀ gbórúkọ ya bàbá tó lẹ́mẹ̀ta bàtà ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, agbára rẹ, àṣẹ agbára ọ̀rọ̀ rẹ àti nẹ́mìí mímọ́ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ọ̀yá fi dì mí ní àmúre agbára ọ̀tun. Agbára rẹ, èyí nẹ́mìí mímọ́ rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú rẹ ni àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Olúwa fi dì mí ní àmúre ọ̀tun agbára kí tún wá kí n Júdà tí wọ́n kí n jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bí ẹni búburú àwọn ẹni kankan. Ọlọ́run kí n di a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í dí lọ́wọ́, a kì í dènà, a kì í takò lójú ọ̀nà ṣe rere. Gbogbo tí ń ṣẹ̀gàn àti ìtìjú ayé mi yá kó di ohun ìgbàgbé pátápátá yẹ́nyẹ́, ohun ẹ̀rí ayérayé ànípẹ̀kun. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ tó ní gbogbo ògo, agbára rẹ dà, èyí náà mi mímọ́ rẹ dà, àní àṣẹ agbára ọ̀rọ̀ rẹ tí májẹ̀mú rẹ ni àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni àìní àpapọ̀ bàbá ní orúkọ Jésù, àfi dì ní àmúyẹ agbára rẹ, àyà fi dì ní àmúyẹ agbára, àyà fi dì ní àmúyẹ agbára, àyà fi dì ní àmúyẹ agbára ní orúkọ Jésù. Àní títí àtẹ̀yìnwá lọ, àní tó àwọn tó kọjá lọ, àyà àní kí n jọ wọn àríṣà pátápátá fún gbogbo àwọn ẹni bí àní agbára ọkọ̀ àti bíbá àti bíbá àgbẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ kẹ́kẹ́ àní orúkọ Jésù Kristi, àní jẹ́ àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbógun tì, àkìgbógun àìgbógun tí ìṣe ẹ̀ka àti gbogbo àtijọ́ ayé mi yà kó tí o gbẹ pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bàbá. Àní orúkọ Jésù ló tẹnu mọ́ agbára rẹ àti lẹ́mìí mímọ́ rẹ, àṣẹ agbára ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yà àpapọ̀ yàtọ̀ fi dìmí ní àmúyẹ agbára rẹ sẹ́, yàtọ̀ fi dìmí ní àmúyẹ agbára rẹ, yàtọ̀ fi dìmí ní àmúyẹ agbára rẹ. Ọlọ́run ayé ní orúkọ Jésù pátápátá yé ní gbogbo ọjọ́ ayé mi, àní nínú ẹ̀mí gbàdá bàtúrà àìkí ìjọ wà àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn kàyà rẹ̀ búburú rẹ̀, gbogbo ìjọ wà àríṣà gbogbo tí ṣe ègún ẹ̀pà àti májẹ̀mú àti májẹ̀mú bí wà gbogbo ọ̀yá ní orúkọ Jésù Kristi. Àìkí ìjẹ́ ní àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbọ́rọ̀ṣọ́, àkìdẹ́dẹ̀gẹ́, àkìtàkùn, àkìṣe níbi iṣẹ́ tí wọ́n bá tó ní bàbá àyè àjìmí ní àmúyẹ agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe agbára rẹ̀ ilé mímọ́ rẹ̀ àṣẹ àtàgbára rẹ̀ ti ṣe májẹ̀mú àti ẹ̀jẹ̀ Jésù yà fi dìmí ní àmúyẹ agbára rẹ̀, yà fi dìmí ní àmúyẹ agbára rẹ̀, yà fi dìmí ní àmúyẹ agbára rẹ̀.
Olúwa fi tì í lámùrà.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi kí agbára tí ayé mi nílò lójijì kó lè bẹ̀rẹ̀ iṣẹ́ agbára nínú ayé mi báyìí. Ohun rere gbogbo kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe. Oyún rere mi kó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi. Ìran rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi nínú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìní èyí tí mo ṣe àìní nínú mánéjì tó gẹ̀ẹ́sẹ̀ èyí tí mo ṣe pariwo sóòrè sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàlágbá sínú ayé mi. Olúwa, sóòrè sínú ayé mi, sọ̀rọ̀ àtàlágbá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Agbára àti ayé mi nínú àìní ẹ̀mí mímọ́ tí ayé mi nínú àìní láti mọ bí gbogbo àwọn olóore tí mo nínú, láti mọ bí gbogbo rere mi láti mú ṣẹ ni, àìní láti mọ gbòòrò nínú oore ṣíṣe ni, àìní láti mọ ní àṣírí àtọ́ka tó lógo jùlọ ni. Ọlọ́run ọba, àìní láti mọ pọ̀ nínú ògo ni. Ọ̀yà yìí kọ́ wà fún gbogbo ewu lójijì, ẹ̀yà yọ̀ǹda rẹ̀ fún mi sẹ́. Àìní òdìrí àgbéwọ̀ mi lójijì, àìní òdìrí àyọ̀ǹda rẹ̀ fún mi, àìní òdìrí àgbéwọ̀ mi lójijì, àìní òdìrí àyọ̀ǹda rẹ̀ fún mi, àìní òdìrí àyọ̀ǹda rẹ̀ fún mi sẹ́, àìní òdìrí àgbéwọ̀ mi lójijì, àìní òdìrí àyọ̀ǹda rẹ̀ fún mi sẹ́, lórí àgbéwọ̀ mi lójijì lórúkọ Jésù Kristi. Gbogbo oyún rere mi akọ́bẹ̀ sí ibi fúnlẹ̀ àti àlàáfíà, àní gbogbo rere mi kọ́bẹ̀ sí àti àlàáfíà, àṣẹ tọ́ka tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn nínú ayọ̀ àtàlàáfíà tẹ̀mí wà àtúrà yẹ kọ́bẹ̀ sí fún nípa agbára àṣẹ rẹ̀. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà nítorí ògo àti ìlógo àti orí ọ̀rọ̀ tí wọ́n gbẹ́jọ, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́lẹ́mọ́lẹ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní èyí tí mo ṣe èyí mọ́ títí ẹ ọmọ pé ìwọ ti dókè, ìwọ ti tó tán, o ti ní ohun gbogbo tó yẹ kó ní sórí èmi èyí tí kúrò níbi kankan. Mo sì ń bẹbi tí mo gbé kíni tí mo ti gbé gbàyà ìjà lọ́wọ́ láti já sí gbangba sórí pé kò jọra wọn. So o lè má jẹ́ tó láti fún wọn. So bí o ti wúlò fún ọ yẹn, ó wúlò fún mi. So mo gbà fún mi, mo gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, nítorí pé ọ̀rọ̀ rẹ sáà ní èyí wípé èyí ni orúkọ rẹ, ògo rẹ ìwọ kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni, ìyìn rẹ ìwọ kì yóò sì fi fún èrè gbígbẹ. Bàbá, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Agbára gbogbo tí mo nílò, ẹ̀mí mímọ́ gbogbo tí mo nílò láti mú kí gbogbo tí ń ṣe ìdè kó jáde kúrò ní ayé mi, láti mú kí gbogbo tí ń ṣe ègún èpè àti májẹ̀mú kó bàjẹ́ pátá ní ayé mi, ètò jẹ́ pé kí ni gbogbo oyún rere mi àti wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú ayọ̀ àti dúdú àti àlàáfíà àti ẹ̀mí gígùn ní mo fi bí gbogbo wọn láì mú ìnira kan dání. Bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ mi yóò mú wá sí mi ṣe láì mú ìnira kan dání. Olúwa, súre sọ ẹ̀mí kí gbogbo agbára wọ̀nyí akọ́bẹ̀rẹ̀ sí wọnú ayé wa lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìrántí ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àìrántí rẹ̀ àti májẹ̀mú rẹ̀, àìrípé èyí ní orúkọ rẹ̀, ògo rẹ̀ ìwọ kì yóò fi pẹ̀lú àìrí rẹ̀ ìwọ kì yóò fi fèrè gbígbẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Agbára tí ayé mi nílò, iná ẹ̀mí mẹ́ta ayé mi nílò, àyìn láti mọ láti mú kí gbogbo ìdè kọjá pátá, láti mú gbogbo ṣe ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo ọgbà yẹn pátá lórí ayé mi. Ó Olúwa, àìní gbogbo rẹ̀ ó sì mọ̀ ti bí fúnra àtàlàfíà, àìní gbogbo rẹ̀ wọ́n sì mọ̀ ṣe àtàlàfíà, àìní ní ògo rẹ̀ àti àtàgbára rẹ̀. Ó yá, àìsúre sọ ayé mi, ẹ̀yà sọ àtàgbára kan sọ ayé mi ní òjijì. Yà kún mi fún agbára wọn yìí, àìní yà sọ àtàgbára sọ ayé mi, àìní yà kún mi fún ìmọ̀ rẹ̀ wọ̀nyí, àìní agbára tẹ́mọ̀ yà ní orúkọ Jésù àgbé wọn mi lójijì, àìní àtàgbára tẹ́mọ̀ yà ní orúkọ yà sọ àṣọ ayé rẹ̀ gbé wọn mi lójijì. Olúwa Ọlọ́run yà súre sọ ayé mi sẹ́yìn, yà sọ àtàgbára sọ ayé mi, yà súre sọ ayé mi, yà sọ àtàgbára sọ ayé mi. Ìyẹn ẹgbẹ́ àtàgbára ayé mi nílò rẹ̀, àìní láti mú kí gbogbo tí ń ṣe ìdè ègún èpè àti májẹ̀mú gbogbo àníkọ́ jáde àdúgbò gbé àdúgbò rẹ̀ ayé mi sẹ́, àníkọ́ orúkọ yà sọ àṣọ ayé mi, yà sọ olúwa ọdún ayé mi sẹ́, yà sọ ọkọ ayé mi lójijì, yà gbé wọn mi lójijì, yà àìrẹ́rẹ́ gbogbo yà kọ́ bẹ̀ sí àwọn ìṣẹ̀lẹ̀ àmúyà kọjá ni, òwúrẹ́ gbogbo yà kọ́ bẹ̀ sí bíbélì àmúyà kọjá ni, ìrẹ́rẹ́ gbogbo yà kọ́ bẹ̀ sí wá sí ìṣẹ̀lẹ̀ àmúyà kọjá ni, òwúrẹ́ gbogbo yà kọ́ bẹ̀ sí bíbélì àmúyà kọjá ni, gbogbo àbá sí ìṣẹ̀lẹ̀ bàbá, àní orúkọ Jésù rẹ̀ yà sọ èso ayé mi, yà sọ àtàgbà sọ ayé mi, olúwa sọ èso ayé mi, yà sọ àtàgbà sọ ayé mi sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ètò ọ̀fẹ́ gbà yẹn wàá gbà, fọkànbalẹ̀ ọ̀run bàtà láti wà lẹ́nu rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọ̀rọ̀ rẹ̀ sàní wípé kí n má bẹ̀rù, kí n má dààmú, a kò ní dójú tì mí, ojú kò ní tì mí, nítorí pé ìwọ ti mú bó ti ń ṣe ẹ̀gàn tàbùkù ayé mi kúrò. Èyí lèmi náà sì ń ké súre sínú ayé mi, sọ̀rọ̀ sítágbára sínú ayé mi. Gbogbo oyún rere mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi láì múni àkàndá ni.
Gbogbo rẹ mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì múra àkàndá ni. Agbára àti iná ẹ̀mọ́ tí mo nílò láti mú kí èyí kó ṣe ṣe fún mi. Ìjẹ́ pé ògo tẹ́nìkẹ́ni orí òní mi kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, oore tẹ́nìkẹ́ni òṣì nínú kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, àṣẹ tẹ́nìkẹ́ni òṣì nínú mi kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Olúwa, àní agbára àti iná ẹ̀mọ́ yẹn ya lódìdí, ya sọ̀kalẹ̀ sínú ayé mi, ya fi dì mí ní àmúrè ọ̀tun lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Olúwa, ire rẹ ni mo béèrè fún. Ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ó yá, àní agbára àti iná ẹ̀mí tí ayé mi nílò rẹ̀. Olúwa, yá sọ̀rọ̀ àti ayé mi. Àní láti mọ bí gbogbo àwọn oyún rere tí mo ní ni, àní láti mọ mú gbogbo rere pátápátá wá sí ìmúṣẹ ni. Olúwa, súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Àní gbogbo tí í ṣe àìní agbára tí ẹ̀gbọ́n tí ayé mi nílò, àní láti mọ mú àní kí ògo tí ẹnìkan lórí mi kọ́ bẹ̀ sí lófin rẹ̀. Ó yá sọ̀rọ̀ àti ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Àní láti ọ̀rọ̀ rẹ̀ ṣe, àní wípé kí ni àní wọ́n kí pé wọ́n wọ́n kí pé wọ́n pé Olúwa súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ agbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àní agbára gbogbo àti ẹ̀mẹ́ta gbogbo táyé mi nù, ó yá àní wọ́n fi di rẹ̀ múlẹ̀ ní ayé mi lójijì, ó yá gbé wọ̀ mi lójijì, ó yá fi di rẹ̀ múlẹ̀ lójijì, ó yá orí rẹ̀ kọ́ bẹ̀ sí fi ní àtàkà, ìrẹ́ kọ́ bẹ̀ sí wá sí fi ní àtàkà, àṣẹ rẹ̀ kọ́ bẹ̀ sí ti ju agbára tó fi jẹ́ lọ́rùn, àní ìgbéga kọ́ bẹ̀ sí ti fi nípa agbára àṣẹ rẹ̀ ní gbogbo ọ̀nà àjọbẹ̀ àjọbẹ̀ sí kí bẹ̀ sí gbòòrò ní ògùn àti àjọbẹ̀ agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire àti àṣẹ agbára Ọlọ́run sínú ayé mi. Agbára àti nẹ́ẹ̀mí mọ́ tá ayé mi rò, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lójijì pápátá. Gbogbo oyún rere mi, mo bẹ̀rẹ̀ sí ní bí wọn ní àtàlàfíà. Ìrere gbogbo ó bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ fún mi láì mú ní àkàndá ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú mi, mo bẹ̀rẹ̀ sí ní oore tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, mo bẹ̀rẹ̀ sí àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú mi bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Kò tún sí ìdíwọ́ àbíní àbíní àkan fún mi. Èké tó bá dìde pé parun, ya ẹ mọ parun dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní mo gba ire àti àṣẹ agbára Ọlọ́run alààyè sínú ayé mi. Agbára àti iná ẹ̀mí tí ayé mi nílò látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá. Nítorí pé gbogbo agbára àti iná ẹ̀mí tí Ọlọ́run ṣe, gbogbo ògo àti ìjẹ́ Ọlọ́run alààyè. Ó yá, àní agbára yẹn wọnú ayé mi lọ. Agbára àti iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ó yá, àìní òjijì tí ayé mi nílò rẹ̀. Àyè láti mọ ṣe, láti mọ jẹ, láti mọ bí ọ̀rọ̀, láti mọ mọ́ ẹ̀rọ ọgbọ́n orí ayé mi wá. Àti gbogbo agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. Owó rẹ̀ mi, ẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ sí rí wọn bí ní àtàlàfíà. Àìláì múri àkàndá ni, àì gbogbo rẹ̀ mi, àní ọbẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi ní àtàlàfíà, láì múri àkàndá ni. Àṣírí àtọ́ka tó lòwò jùlọ, ọdí tẹ̀ báyìí nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo tẹ́nikẹ́ni orí òde, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ tẹ́nikẹ́ni òṣèré, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn sí ní orúkọ Jésù Kristi. Àní ìgbéga tẹ́nikẹ́ni orí, mo bẹ̀rẹ̀ sí ní wọn ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní ta, mo bẹ̀rẹ̀ sí àṣírí tó lògo tó ga jùlọ nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀ àti ìbùkún àti ìgbéga àti àjùlọ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀nà ire, ayọ̀ àtàlàfíà, ẹ̀yà ó ṣí fún mi báyìí, ọ̀nà fún mi báyìí. Láti fi gbogbo àní ìrànlọ́wọ́ tá ayé mi nínú, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Ayé mi ò tún wà lójú kan náà mọ́, ayé mi ò tún wà bákan náà mọ́. Àní gbogbo ọ̀nà pẹ̀lú àṣàgbọ́n ọ̀run, àní mo bẹ̀rẹ̀ sí lékè sá, àní mo bẹ̀rẹ̀ sí ayọ̀ sá, àní gẹ́gẹ́ bí Jábèsì ṣe jẹ́ kọjá gbọ́dọ̀, àní gbogbo àwọn ìyẹn nínú rẹ̀ mi sẹ́, àní ẹni olórí dá mọ́, èmi ò tún wálẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni orúkọ ìpadà àṣẹ ìṣe tọ́lọ́run, ògo sì ṣe tọ́lọ́run wà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jí àmì fún mi. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi wà, ẹ labẹ̀ kọjá lọ, ẹ lọ mọ gbà wọ́n jọ wá fún mi tèlé-tèlé. Ayé mi kó tó wá mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ire tuntun lójoojúmọ́, gẹ́gẹ́ bí òòrùn àti ọjọ́ ṣe ń yọ tuntun lójoojúmọ́, tẹ́nìkẹ́ni ò lè dá wọn dúró tí mo sì lè gbé wọn pamọ́ pẹ̀lú àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé o, àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. Ọlọ́run àtóbi jù, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀la ti gbé yín kalẹ̀ nítorí tèmi náà. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ sí àmì fún mi sẹ́. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ sí àmì fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ sí àmì fún mi sẹ́. Àní ohun gbogbo tí ṣàwọn ẹ̀tọ́ mi, ibikíbi ó tó lè wà, àní ẹ lábẹ́ kọjá bá ní orúkọ Jésù, ẹ lọ gbà àwọn jọ wá fún mi sẹ́. Ẹ lọ gbà àwọn jọ wá fún mi ní orúkọ Jésù. Ẹ lọ gbà àwọn jọ wá fún mi ní orúkọ Jésù. Ẹ lọ gbà àwọn jọ wá fún mi ní orúkọ Jésù Kristi. Ìgbéga ìtọ́ka tó yẹ àkọ́bẹ̀ sí tèmi sẹ́. Àyẹ̀tẹ̀sọ́ àkọ́bẹ̀ sí tèmi sẹ́. Ògo tuntun Kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ nípa agbára àti àṣẹ ọjọ́ àti òru yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Wọ́n sì fi ògo tuntun hàn lójoojúmọ́. Ẹnikẹ́ni ò sì láti dá orí àbí láti gbé wọn pamọ́. Ọ̀yá àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní kébẹ̀rẹ̀ kébẹ̀rẹ̀ sí yọ tuntun pẹ̀lú ògo tuntun àti èmi àti ìyàtọ̀ àti bó ṣe jẹ́ wọn bàtà àní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀mí kọ́lá àti bó ṣe àmì fẹ́ àní tuntun àní kébẹ̀rẹ̀ sí yọ tuntun lójoojúmọ́, ògo tuntun àkọ́bẹ̀rẹ̀ jẹ́ tèmi lójoojúmọ́, ẹwà tó kọ́bẹ̀rẹ̀ jẹ́ tèmi lójoojúmọ́, ìgbé ẹ̀kọ́ tó bẹ̀rẹ̀ sí ẹ̀rí ayọ̀ mi akọ́túbọ̀ kún fún ògo bó ṣe ga lọ, àní ògo ẹ̀kọ́ túbọ̀ bí bó ṣe bí ọlọ́kọ́ túbọ̀ bí bó ṣe àní láyé àti láyé àìkọ́mọ̀sí gbẹ kọ́mọ̀sí dá lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe ẹ̀yin lẹ mọ̀, kò sí kan tó fẹ́ kàn mí, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín àti gbogbo agbára yín, ẹ run dànù. Sódómù àti Gòmórà wọ́n run dànù láì kò síbi kankan. Bẹ́ẹ̀ tí ń pè ìlú Alimeleki, nígbà tọ́lọ́run rán Sọ́ọ̀lù lọ síbẹ̀, ó ní kó pa gbogbo wọn run láì kù ohunkóhun kan, àti ènìyàn ni o, àti ẹranko ni o, àti gbogbo tí bẹ́ẹ̀ ni, ó ní kó pa gbogbo wọn run. Nítorí pé kíni? Wọ́n jẹ́ alátakò fún àwọn Ísírẹ́lì nígbà tí wọ́n ń fẹ́ wọlé lérí. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ibi tẹ́ wà bó lẹ ṣe jẹ́ kankan mi, nítorí pé ẹ pẹ́ra ẹ ní àní ọ̀tá ohun rere fún ayé mi, nítorí pé ẹ pẹ́ra ẹ ní alátakò ohun rere fún ayé mi, nítorí pé ẹ sọ pé ẹ kò ṣetán láti jáwọ́ nu gbogbo tí ń ṣe ibi, yálà lórí ọ̀rọ̀ ayé bàbí ohunkóhun kan tí ń ṣe tèmi, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, gẹ́gẹ́ bí Sódómù àti Gòmórà ti parun, gẹ́gẹ́ bí àṣẹ ti jáde láti pa ìlú Abimeleki run pátápátá tútú. Ǹjẹ́ mo rán àṣẹ jáde, iná àti àrá Ọlọ́run alààyè, ó yá kó pa yín run, kó jó yín run tẹ́rútẹ́rú, àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní gbogbo ẹ̀yin tẹ́ parí ìka ènìyàn, ẹ̀yin tí mi yóò fìgbà kan dùn sí ṣe rere àti àti gbé àti olóríire mi, ẹ̀yin tẹ́ dúró láti mọ jẹ́ ìnira àbí òun àbí àtàkùn àbí èmi yóò dọ́dọ̀ tẹ àyíṣe ìṣológo àti ìgbéga mi àti oríire àtayọ̀ mi àti mọ bí oríire mi àti ọmú rẹ̀ bá ṣe lè ṣẹlẹ̀ mọ pàṣẹ ó yá àní ẹrú dànù, àní gẹ́gẹ́ bí sọ́dọ̀ àti bá ṣe rú dànù láì sí àánú sẹ ní orúkọ Jésù. Àní àti ẹ̀yin àti ilé àtúntò gbogbo àbáyọ, àní ẹrú láì sí àánú. Ìlú Abimeleki àṣẹ jáde, àní ẹgbẹ́ kí wọ́n parun, kí sọ́dọ̀ kọ́ parun tẹ gbogbo tí wọ́n ní àti gbogbo tí pẹ̀lú láì kó ohunkóhun kan. Ǹjẹ́ èmi náà rán àṣẹ àtagbára jáde láti inú májẹ̀mú àtagbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa, nítorí pé Ọlọ́run gbọ́rọ̀ jáde, ọgọ́rọ̀ gbọ́rọ̀ jáde gbogbo orúkọ lọ. Mo pàṣẹ ní orúkọ Jésù, àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo agbára ìwà gbogbo bí ẹrún dànù sẹ gbogbo ẹ̀yin alátakò ogun àti ṣeré àti gbígbà mi, mo ní ẹrún dànù. Àánú kakó lórí ayé yẹn, oore ọ̀fẹ́ kakó lórí ayé yẹn, àní kò sí àná àtúnfẹ́ kan fún yín mọ́ lórúkọ ẹrún dànù orúkọ Jésù Kristi. Nítorí pé ẹ̀kọ́ láti jáwọ́ nínú mi, nítorí pé àní inú ẹ̀kọ́ mi àkọ́tù sí ìrí àti gbé àṣírí mi, mo ní ẹrún dànù, àdéṣù dànù, àdéṣù dànù, ẹ̀ṣọ́ àti ìgbà yẹn. Nítorí pé ní ti tèmi o, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ nípa ikú àti ìrúbọ àti fọ́nrán ìrìnsè àti ìjà àjíǹde Jésù Kristi, èmi ò ṣe jìnnà, èmi ò ṣe jìnnà, èmi ò ṣe takò mọ́. Agbára àti àṣà àti ní ẹ̀mí Ọlọ́run alààyè, àní àti fi wọ̀ mí lójijì, àní láti mọ bí ohun rere mi, àní láti mọ mú rere wa mùsẹ̀, láti mọ ṣẹ̀ṣẹ̀, láti mọ rógolo, láti mọ gbẹ̀lú rere nígbà gbogbo. Ọlọ́run ti súre, yóò ti sọ àti agbára sọ ayé mi. Bẹ́ẹ̀ ni agbára táyé mi mo sì fi fún mi sẹ́ ẹ̀yà gbogbo pátá, àní orúkọ Jésù mo pàṣẹ, ẹ̀yà ẹ̀rọ dànù, àní ẹ̀sùn dànù, ẹ̀rọ dànù, ẹ̀sùn àti ẹ̀yà àti àti gbogbo agbára yẹn, gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú alátakò ògo àti ní àti ní ayọ́lá níra fún ìṣeré mi àti gbéga mi, ẹ̀yà ẹ̀rọ dànù, ẹ̀sùn dànù lọ́wọ́ agbára àti lọ́wọ́ alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ ní ọ̀tun ní ọ̀tun, àṣẹ rẹ ní ọ̀tun ní ọ̀tun, láti bọ̀ sọ̀ka ibùsọ̀ka ìsáàrin wa, láti bọ̀ jẹ́rìí ara rẹ ní ọ̀tun ju tàtẹ̀wá lọ, tí kí ẹnì kọ̀ọ̀kan ká tó mọ rí títóbi ìyanu rẹ tàtẹ̀wá lọ, ẹ̀rí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó tó àmọ́ pọ̀ sí tàtẹ̀wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọba ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan, agbára rẹ, àṣẹ rẹ, títóbi ìjọba rẹ làwa ń fẹ́. Bàbá, àtúbọ̀ sọ àṣẹ àtàgbára kan, bàbá, àtúbọ̀ fi tóbi rẹ hàn náà bó ṣe hàn lọ, àtúbọ̀ jẹ́ ìwà bó ṣe wà láyọ̀ ògo rẹ, àyíká ayọ̀ kó tó bó ṣe gbé ọ lọ. Ìwọ la fẹ́ mọ rí, àyíwọ la fẹ́ mọ gbóhùn rẹ, ìfẹ́ rẹ làwa ń fẹ́ lójoojúmọ́ ní gbogbo gbà lórí. Bàbá, àtúbọ̀ sọ àṣẹ àtàgbára kan sáà wa, àtúbọ̀ jẹ́ olùdarí, olùtọ́ni, olùkọ́ni, olùfinimọ̀nà fún ayé wa sẹ́. Òyà kọ́tọ́ àmọ́ ẹgbẹ́ nìkan bó ti gba ogo, àtúbọ̀ gbé ẹ̀kọ́ bó ti gba àyíwá, àtúbọ̀ sọ ẹnìkan wá jálágbá nínú ìbò agbára òrèrè àìgbà kó tó bá jẹ́ ìjọba láti lọ ẹ̀yìn àìkó tó bá jẹ́ ìjọba bó ti àti àwọn àtàwà níbí ni o, àti wà tí wọ́n gbọ́ àti wọ́n wò wá. Olùwà kọ́ ògo yóò tó bá jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Bàbá, súre sọ ayé kọ̀ọ̀kan wa, ẹ̀yà bùkún ayé kọ̀ọ̀kan wa, láti mọ̀ sọ agbára àṣẹ kan, láti mọ̀ súre sọ, láti mọ̀ gbẹ, láti mọ̀ sọ̀rọ̀ àṣẹ àtàgbára sọ ayé bó jẹ́ kan, ògo ìgò tó bá jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Oṣù agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé Títóbi rẹ lọ ayé mi kò ní àkàwé fún gbogbo àwọn àṣepẹ́ tó tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní. Àdúrà pẹ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti mọ́dá padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títóbi àtagbára nínú ayé mi, fún gbogbo àwọn àṣepẹ́ tó ga tó lògbòdò tó ti ṣe ní ayé mi, èyí fún dára ẹ̀sìn mi lọ́pọ̀lọpọ̀. Bàbá, mo sọ wípé ṣe èyí ni mo sọ wípé kí ni torí pé ṣé o, àánú rẹ̀ dúró tẹ́lẹ̀ láyé tó pé àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí gbà, ìyọ́nú ni mo rí gbà. Mo mọ̀ sọ wípé ṣé o, èyí fún àṣepẹ́ tó ga tó lògbòdò tó ṣe ní ayé mi, àní fún oore tí wọ́n tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní. Ògo, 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 ògo ní forúkọ rẹ̀. Àìsàn ilé bí ọmọ yìí yọ o, ìjọ pé agbára tí ayé mi nínú, èyí dẹ́ ìmọ̀ tí ayé mi nínú, àyè láti mọ bí ohun rere mi, àyè láti mọ nímú rere mi wá sí mi ṣe, àyè láti mọ táyà tí mo ní kí ìwọ ti yọ̀ǹda rẹ̀ pápátá, àyè wọ́n tún ṣọ́ ìwọ sọ àti agbára sọ ayé mi, èmi ò tún wálé mọ̀ ìbísí èmi ọmọdé kí èmi ọmọ tayọ sá. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí fún ẹ tí ayé mi mọ̀ yọ àti mọ̀ gbórúkọ rẹ oṣù ọba àwọn ọba àwọn èèyàn mọ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú yìn Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá. Orin yìí ló kó èmi àti ẹkù táwọn kọ lójoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án àti ní alẹ́ láìsí látàrẹ, nítorí wípé kí ni Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àti ṣe fẹ́ tó wà tó dúró títí láéláé ni àṣẹ àti agbára iná ẹ̀mí mímọ́ tí èmi àti ẹ tí ayé nìkankan wá nílò láti mọ bí oyún rere wa, láti mọ mú rere wá sí mo ṣe, láti mọ tayọ, láti mọ fọ̀ ní ògo. Ó ti yọ̀ǹda rẹ̀ fún apá pátá.
Àmín.
So ọpẹ́ ìyìn ló kó àkúta mọ̀kú. Èyí wá jẹ́ àyọ̀ fún láti sọ wípé kí ni ní gbogbo ọ̀nà, ògo, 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 ìyìn ọlá ní fúnra lókè ọ̀run fún bẹ́bẹ́ oore tó ṣe láyé wa, èyí tí ó tún mọ̀ ṣe láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mọ́ gbàgbé ìjọba ọ̀run, ó ṣe pàtàkì. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán, ìgbàkúgbà ló lè ṣe kíni ní ìpele dún wo mọ̀ sa gbogbo pàtàgbára rẹ láti rí pé kíni ọba Jésù jọba. Mo tún tẹnu mọ́, mo tún rán wa létí, má jẹ́ kí ayọ̀ rẹ kó jẹ́ ayọ̀ ayọ̀ jù débi wípé kíni Sátánì ó sọ̀rọ̀ àyè wọlé sọ lára tó ní mọ̀. So mọ̀ ń dún nínú ìwọ̀nba bí Ọlọ́run ti ṣe ológo lójoojúmọ́, mọ̀ ń yọ̀ níwọ̀nba bí Ọlọ́run ti ṣe ológo lójoojúmọ́. Wo wá mọ̀ yẹra fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, àwọn ènìyàn gẹ́gẹ́ pàápàá, mọ̀ yẹra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. So nítorí pé tí Sátánì kò ṣe ohun tí ò lè lò, ṣùgbọ́n àwọn èèyàn mọ́ pọ̀ jù ní àwọn nǹkan tí mọ́ ń lò lẹ́yìn rẹ̀, ní tuntun mọ́ ń lo àwọn nǹkan nínú ayé. Wọ́n gbàgbé ó lò fún Jésù. Ó ní Jésù, gbogbo ayé tó bá lè tẹríba fún mi, ọba àmọ́tẹ́ sáà tí wọ́n ra sí báyìí lásán, wọ́n ló ní gbogbo ẹ̀. So kò sí wọ́n Sátánì, kò sẹ́ni tó ń bẹ̀rù tiẹ̀ o, kò bẹ̀rù ẹnì kankan. Ìpè ìfàmìlò tàbí Sátánì bá má bẹ̀rù àwọn ẹni ìpè ìfàmìlò Ọlọ́run ni. Mo ń tún tẹnu mọ́, mo tún sọ, nítorí pé inú mi mọ́ dùn tí mo máa rí àwọn bàbá yẹn, wọn ò sinmi àdúrà ojoojúmọ́, wọ́n sàn ń béèrè fún agbára ọ̀tún, agbára ọ̀tún, agbára ọ̀tún lójoojúmọ́, agbára ọ̀tún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. Kì í ṣe lásán, nítorí wọ́n ti pé Sátánì kọ́ Sátánì, ègún, èpè àti májẹ̀mú ràn, ogun ẹ̀jẹ̀, gbogbo àwọn ìkọ̀mọ́sí kan tó kàn wọ́n pẹ̀lú wípé ìpè àìfàmì òróró yẹn. Jọba sí kan tó kàn wọ́n pẹ̀lú ìpè àti ìfàmì tí wọ́n bẹ̀rù ìpè àti ìfàmì òróró Ọlọ́run. Ṣé ìwọ tó gbà pé mi tí ì gbà pé ní àmọ́ sókè ni wọ́n bẹ̀rù? So mọ́ tura lẹ̀ lábẹ́ bó ti wù kórí, mọ́ bèrè fàkọ̀tọ̀ agbára àti oore ọ̀fẹ́ àtàánú àtòjú rẹ Ọlọ́run, nítorí pé nípasẹ̀ èyí nìkan láti lè fi ìjọba ọ̀run ṣe jẹ́. Wo gbọ́gbọ́n mọ mọ̀wé, mo lè ṣe kí ni, mo para mọ́, mo jólóòtọ́ tó kọ̀ọ̀rán o, kọ̀ọ̀rán o. So ti gbàgbé ọlọ́rọ̀ tó lọ bá Jésù Kristi, kí ni màá ṣe tí màá fi jẹ ìjọba ọ̀run? Wo ti Jésù sọ fún un, so ti pa gbogbo òfin mọ́? Ó ní bẹ́ẹ̀ ni òun ti pa gbogbo òfin mọ́. Ó ní ohun kan so tó fi bàjẹ́, lọ ta gbogbo nǹkan tó ní, ó sì bànújẹ́ lórí gbogbo tó ní, nítorí ó ní kó lọ ta gbogbo nǹkan tó ní kó pín fún tálíkà. Sórí pé Sátánì ti wọlé sára nípa àwọn ọ̀rọ̀ tó ní. So èmi àti oore ọ̀fẹ́, àánú, ojúre, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, èyí tí Sátánì ò fi ní rí ọ̀nà kankan gbà wọlé sí wa lára láti lè mú akùnà ìjọba ọ̀run, láti lè bá Jésù jọba, láti lè jẹ́ ẹni tí ó nípìn ní ìjọba ọ̀run lójijì, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí Mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gbogbo òde gbiná dànù pátápátá. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, lápapọ̀ àtàwọn táwa níbi àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wá apánupọ̀ aṣèrà wa ní ọ̀kan oṣù sọ̀wọ̀ adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, asọ́pá mọ́rìrì rẹ̀ lọ́dọ̀ ayé wa o. Àwa wí kò sí ta fẹ́ ṣe fún wa nítorí pé tá bá ní ká mọ dúpẹ́ dọ̀là 10, a kò lè dúpẹ́ tán. Oore rẹ ti pọ̀ jùlọ, aṣọ gbogbo ṣe gbá ọpẹ́ àti ìwà títa yìí láàmú yìn ọ́, láàmú gborúkọ rẹ ga, láàmú fògo forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún ayé nìkọ̀ọ̀kan wa, ó sọ wa dayọ̀. Láti àkókò yìí lọ, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí ayé nìkọ̀ọ̀kan wa nílò láti mọ ìtúnú ògo bọ́ọ̀rù ògo náà lábọ́ná nígbèrè àbúrò àánú ṣe borí tẹ́lẹ̀ kẹ́ni òfin lè ṣe jábọ́ mọ́ láì tẹ̀lé láti àbí díwọ́ àbí dénú náà láti mọ̀ ṣe láti mọ bí orin láti mọ mú rẹ̀ wá sínú iṣẹ́ ẹ̀mí mímọ́ orí bọ́ọ̀rù ẹ̀fẹ́ tí bọ́ mímọ́ ó yọ̀ǹda fún apápátá.
Àmín.
Láti àkókò lọ, àmọ̀ lékè sáà ni, àmọ̀ jẹ́ orí sáà ni, láyé a kò ní jẹ́ nílẹ̀, láyé a kò ní jẹ́ ní rò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fìdí rẹ̀ múlẹ̀, àní Olúwa ló sókè mi kò ṣẹlẹ̀ láyé àti láyé a kò ní ṣaláì ní oríire. Àmọ̀ pọ̀ ní àìtọ́ àìṣe pàdé àkùnrin àṣẹ ni, a sì mọ̀ kóòrè ayọ̀ paríparí ẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́, ọ̀rọ̀ rẹ̀ fẹ́ bàbá mi ó yọ̀ǹda fún pátápátá. Ọlọ́run jẹ́ agbára fún wa láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́ pẹ̀lú ògo yóò sì máa jẹ́ tirẹ̀ láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.